Tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá, ọ̀rọ̀ tún bá bòmíì jáde o lórí ọ̀rọ̀ Mohbad. Wùmí patúlá fún ya Mohbad, Wùmí sọ̀ya Mohbad sí kólóbó. Ọlọ́mọ sọ á sí kólóbó ayé. Ó lágbára o. Ṣùgbọ́n ṣe rí fídíò tí mo mú wáyìí, ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ wò ó, torí Madam Jesse Bukky ló ṣàlàyé àwọn nǹkan kan lórí ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ìyá Mohbad. Now, ẹ̀yin èèyàn, ìyá Mohbad pẹ̀lú Wùmí, ẹni tó bá monitor ọ̀rọ̀ yẹn, tẹ́ bá wò bó ṣe ń lọ, ẹ máa rí pé ọ̀rọ̀ wọn yìí sojú lásán, kì í ṣe kíni, kì í ṣe ojú lásán. Ṣùgbọ́n it's like wọ́n ti lo ìyá Mohbad tán sìn, wọ́n ti wá jù ú lẹ̀. Ẹ mọ̀, ẹ bá ń gbọ́ use and dump, wọ́n lo ìyá Mohbad tán, wọ́n jù ú lẹ̀. Ṣùgbọ́n Bukky Jesse fárígá, Bukky Jesse yarí pé òun ò ní gbà kí wọ́n sọ ìyá Mohbad sí kolobo ayé. Bó o lọ̀rọ̀ ṣe wá jẹ́ báyìí, ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ wo fọ́nrán yìí o, mo fẹ́ ká jọ wò ó. Tẹ́ ẹ̀ bá gbàgbé, bàbá Mohbad nìkan la rí nínú ìdílé yẹn tó dúró wípé òun fẹ́ mọ tó ṣẹlẹ̀ sí Mohbad, tó jẹ́ pé Wùmí mórí ìyá Mohbad àtàwọn àbúrò Mohbad, ó mórí wọn babẹ́ àdúà, Blessing, gbogbo wọn àgbọ́ ọ̀rọ̀ nípa wọn. Ṣùgbọ́n Madam Jesse Bukky gbìyànjú láti ṣàlàyé n tó ń ṣẹlẹ̀ gangan gan lórí ọ̀rọ̀ ìyá Mohbad. Ó dà pé ìyá Mohbad, bóyá ìyá ti fẹ́ wá jẹ́wọ́ ni, kò kàn tiẹ̀ yé wa báyìí níbi tọ́rọ̀ dé dúró. Àwọn tó wá jẹ́ agbẹnusọ Wùmí, àwọn náà wá ń ṣe tatata lórí social media, wọ́n ń ṣe tatata lórí ìyá Mohbad. Tẹ bá mọ tójú ìyá Mohbad rí sí, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò dùn lẹ́nu tèmi. Ẹ gbọ́rọ̀ direct sí látẹnu Madam Jesse Bukky tó yànnàná gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Mohbad àti ibi tọ́rọ̀ dé dúró nípa ọ̀rọ̀ ìyá Mohbad àti Wùmí. Gbogbo ẹ̀ pátápátá lè máa gbọ́. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo ẹ̀yin abiyamọ yìí ni wípé lágbára Ọlọ́run, ìkankan nínú yín ẹ ní rí bànújẹ́ lórí ọmọ wọn, ò ní sọ yín sí kolobo ayé lórí àwọn ọmọ yín láṣẹ Èdùmàrè. Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin èèyàn, fọ́nrán ọ̀hún rèé. Ẹ pín o, ẹ bá mi ṣí ẹ o, kó dọ́dọ̀ àwọn èèyàn o. Wọ́n sọ ìyá Mohbad sí kolobo. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin abiyamọ yìí, wọn ò ní sọ yín sí kolobo ayé láṣẹ Èdùmàrè. Ẹ já wo fọ́nrán ọ̀hún.
Ẹ wá ní kó fà wọn mọ́ra, ṣáwa jẹ́ jọ́ọ̀jì ni? Ọlọ́run á bá tí yín jẹ́, gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí kó bàjẹ́. Ó kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nìí sìn. Wọ́n ń pe ẹnìkan ní Liars Don't Lie nínú group wọn. Liars Don't Lie, bí mọ̀ bí ẹ mọ ọmọ mi yẹn. Àwọn ló lọ sí Nàìjíríà nígbà tó ń ṣọdún tí ìyá Mohbad lọ sílé wọn tó lọ jẹran. Ṣe rántí táwọn àti King White ń jó? Ṣe rántí Liars Don't Lie yẹn ni? Ṣé rí irú Liars Don't Lie yẹn, abiyamọ ni ìyẹn náà, support wọn gan, ó support Àṣànà gan. So ìgbà tí yẹn wá lọ sẹ́kọ̀ọ́, ó ní opportunity láti bá ìyá Mohbad sọ. Ó ní ìyá Mohbad lọ kí fún ọ̀sẹ̀ kan. Èmi ò mọ nǹkan tí wọ́n sọ fún nìyẹn. Ṣó ti yé yín? Ìyá Mohbad ṣáà sọ àwọn ọ̀rọ̀ kan fún ìyá yìí náà. Ìlú òyìnbó dẹ̀ ló ń gbé, abiyamọ dẹ̀ ni. Ìgbà tí ìyá yìí wá dé, ìyá yẹn wá tún èrò ara wọn pa pé, come on now, òótọ́ Àṣànà ló pa ọmọ yìí lóòótọ́ o, pẹ̀lú nǹkan tóun gbọ́. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe fún woman yẹn sìn, wọ́n attack ẹ̀, wọ́n ń ṣépè fún, wọ́n ń bú. Ẹ jọ, kí ni nǹkan táwọn people yìí ń bò gangan? Àṣírí wọn ò dẹ̀ bò. Bí ẹ̀yà Mohbad sọ̀rọ̀ o, bí ẹ Kàrímọ́ sọ̀rọ̀ o, bí ẹ Ṣadé sọ̀rọ̀ o, bí ẹ Ìbùkún sọ̀rọ̀ o, àṣírí máa tú. Ẹ má gbàgbé pé few months back, ẹ bá mi confirm, ṣé wọ́n ti pé mo sọ statement kan few months back? Mo ní ká tó rí justice, mo náwó ara wọn lọ́ máa fi ṣera wọn. Ẹ bá mi confirm. Mo ò kí ń ṣe wòlíì, ṣùgbọ́n mo ní ìmísí kan. Bó bá ṣe ń wọ etí mi, tí bá ṣe ń sọ, mo máa ń sọ kíní kan. Mo ní tí n bá fún yín lóúnjẹ pẹ̀lẹ́nu mi, ẹ má jẹ.
Mo ní ṣùgbọ́n tí n bá sọ̀rọ̀ fún yín, ẹ dì í mú sọ́wọ́ sí yín kẹ́ má fi jẹun. Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣe rántí pé mo sọ, tí mo sọ pé tọ́lọ́pàá ò bá fún wa justice, mo ní ẹ má worry. Mo ní tí mo sọ pé God use kini kan to confirm the wise. Mo ní ọwọ́ ara wọn lọ́wọ́ fi ṣe ra wọn. Mo wá fún yín lẹ́gbàmpù woman kan l'Àbújá, ṣe rántí, tọ́mọ ẹ̀ obìnrin tó gún ọkọ ẹ̀ pa. Wọ́n ṣe everything, wọ́n bo everything. CCTV ló kó bá wọn. Wọ́n rí nínú CCTV ibi tí òun àtọmọ ẹ̀ tó ti ń nu ẹ̀jẹ̀, because bọ́mọ ẹ̀ ṣe gún ọkọ ẹ̀ pa, ìyá ẹ̀ ló pè. Bí Wùnmí ṣe pé Jùmọ̀kẹ́ ìgbà tó pa Mohbad, ìyá ẹ̀ ló pè. So wọ́n bribe, wọ́n ṣe everything. Ọlọ́run ló sọ pé kí ọkọ ẹ̀ yẹn, kí bàbá ẹ̀ náà lówó. CCTV ló kó bá wọn. Ẹ̀wọ̀n gbére lọ́fúngẹ̀ yẹn dè ní. Ṣe rántí pé mo fi kíní yẹn ṣe example? Ṣe rántí tí mo sọ pé ká tó rí justice, àwọn àṣírí kọ̀ọ̀kan máa tún pé ọwọ́ ara wọn ló máa fi ṣera wọn? Ṣe rí pé òun dẹ̀ ló wá ń ṣẹlẹ̀ lójú ẹ̀mí wa? Àní tí n bá sọ̀rọ̀, ẹ bá mi máa mú sọ́wọ́ sí i. Abẹ́ get. Kí lẹ rò bó mú King White tó take several seats? Ẹ má gbàgbé pé King White àti ìyá Mohbad, five and six ni wọ́n. Ìyẹn lè má fẹ́ sọ nǹkan tó ti mọ̀ ló ṣe sún sẹ́yìn. Mo ti sọ pé àṣírí máa unravel sórí internet. Ṣé táṣírí bá tún wá unravel, ṣọlọ́pàá tún sọ pé àwọn ò ní ṣiṣẹ́ wọn? Because pẹ̀lú gbogbo confession tí Karimo make 2 weeks ago yẹn, ìdá ó ní evidence o àbí kò lẹ́ evidence o, ó jẹ́ kọ́lọ́pàá ti invite Àṣànà fún questioning. They refuse to do that questioning up till today. Either right àbí kò right, tó bá yẹ pé Nigeria is not a failed country ni, in a murder case going to one year, tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọn á ṣiṣẹ́. Ẹ mọye murder tó ti ṣẹlẹ̀ látìgbà yẹn, kò ń pé one week kan tó rí àwọn tó ṣe kinní yẹn. Ṣùgbọ́n a fẹ́ mú ọdún kan, ẹ dẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ọlọ́pàá, ẹ̀gbọ́n ẹ̀ tó tún wà nínú ilé, bó tẹ̀ jẹ́ pé kò sí ń bẹ́ẹ̀ ìgbà tó ṣẹlẹ̀, mo sọ ẹ̀ pé gbogbo nǹkan tó ń sọ, ẹni tó witness ẹ̀ ló sọ fún un. Up till now, they did not call Ashana for questioning. Ẹ mọ̀ nǹkan tó ṣe, ẹ mọ̀ nǹkan tó ṣe. Ẹ mọ̀ fóònù tó mú lọ́dọ̀ ìyá Mohbad yẹn, fóònù tẹ evidence wà yẹn. Ṣé kí n shock yín? Ó ti mú fóònù yẹn lọ fáwọn solicitor ẹ̀. Ó ti mú fóònù yẹn lọ fáwọn solicitor ẹ̀. Ó lóun ò lè fi fóònù yẹn sílẹ̀ mọ́nú ilé, òun ò dẹ̀ fẹ́ máa mú kiri kó má lọ sọnù. Ó nítorí òun ò trust anybody. Ẹ má ṣì mí gbọ́ o, àwọn solicitor ẹ lè má mọ nǹkan tó wà nínú fóònù o. Ó mú fóònù yẹn lọ fún wọn pé kọ́kọ́ bóun tọ́jú ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ó mú fóònù yẹn lọ fún wọn kọ́ bóun tọ́jú ẹ̀. Ó ní because òun ò fẹ́ fi sínú ilé, òun ò dẹ̀ fẹ́ máa mú kiri. Is the right phone. Is the right phone. Is the right phone. Ẹ má worry, ó ní ìgbésẹ̀ tá à ń gbé, kò bá delete ẹ̀ gan. Ẹ má worry, ó ní ìgbésẹ̀ tá à ń gbé. Ẹ má worry, ẹ má worry. Ẹ má worry. Mo ń bọ̀. Àbí nǹkan tí mo sọ yìí? Of course, gbogbo yẹn máa jáde sí wa lọ́wọ́, àfi kí nọ́mbà má gba, Àfi kí nọ́mbà àbí text message má gbanú fóònù, gbogbo fóònù yẹn kọjá. Kò bá delete ẹ̀, á yọ. Ẹ má worry. Yeah, ó fẹ́ travel. Yeah, bó ló ń lọ yẹn náà o? One of the African countries ló fẹ́ lọ. Ó fẹ́ travel, yeah, ó fẹ́ travel, but ó yìí ní sùúrù, ó yìí ní sùúrù. Ó fẹ́ travel, yeah. Mo ti sọ́njẹta, yeah. Ó fẹ́ sá lọ, á wá fi ọmọ yẹn sílẹ̀, á fi ancestor ẹ̀ tó bí yẹn, á fi sílẹ̀. So tó bá wá yá, ó ní tí gbogbo nǹkan bá ti lọlẹ̀, Ìyá Túndé ṣòye yín, á wá eventually gbé ọmọ yẹn. Kò ní gbé lọ fún o because ó fẹ́ move on. Ọmọ yẹn dẹ̀ máa bá yo, don't worry, don't worry sis. Ó fẹ́ move on, ṣe mọ̀ pẹ̀lú ọmọ yẹn lọ́wọ́, ó máa fà sẹ́yìn. So tó bá yá, wọ́n wá gbé ọmọ yẹn, wọ́n á gbé lọ fáwọn ẹbí bàbá ẹ̀. But ẹ ní rí ọmọ yẹn ṣá tó bá yá, ẹ ní rí tó bá yá. Kò ń ṣe ti kú o, wọ́n máa gbé lọ síbi tó máa ti máa tọ́jú ẹ̀. So ẹ̀yin ará ibo ni Sunday Igboho sá ló ń gbà yẹn? Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀, exactly. Ṣe rí láyé yìí, ẹ jẹ́ ká máa wo nǹkan tá à ń ṣe o. Òwú tí ìyá gbọ̀n ni òwú tí Jùmọ̀kẹ́ gbọ̀n, òun làṣànà rán sí o. Ṣe mọ̀ pé bí ìyá ẹ̀ náà ṣe ṣe nìyẹn tó gbá àwọn ọmọ yẹn sílẹ̀ tó lọ. Nǹkan tóun náà fẹ́ ṣe fọ́mọ ẹ̀ nìyẹn. Ègún ìdílé ni fún wọn, ègún ìdílé ni, ègún ìdílé ni. Ṣó ti yé yín? Ẹni tó bímọ fún tẹ́lẹ̀, ó mọ̀ ẹ́ pé òun ò lè fẹ́, ó mọ̀ ìyẹn ò fẹ́. Ṣé ń gbọ́? Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbé ní Benin Republic, Kútọ́nù, Àjàṣẹ́, Ghana, gbogbo àwọn bọ́dà yẹn, ẹ bá wa watch out, ẹ jọ̀ọ́. Bí ẹlẹ́yà ló ṣe máa ń múra, ó máa daṣọ borí, ó máa lo nose mask, á lògò dúdú. Ẹ bá wa watch out. Ẹ̀yin ará Kútọ́nù tẹ́ ń wò wá, ẹ̀yin ará Togo, ẹ̀yin ará Lomé, ẹ̀yin ará Ìjẹ Àjàṣẹ́, màá gẹ̀ẹ́tì ibi tó fẹ́ sá lọ gangan, màá wá sọ fún yín. Ọlọ́run, àwọn obìnrin ló kórè íńtánẹ́ẹ̀tì ẹ̀ nípa mi. DNA result ó wà ní fóònù yẹn. DNA result ó wà ní fóònù yẹn. DNA result wà ní fóònù yẹn. Nǹkan tí ò ṣe fẹ́ mú fóònù yẹn lẹ̀ nìyẹn. Tí ò bá sí nǹkan kan ní fóònù yẹn, kò ní mú lọ sí, kò ní lọ tọ́jú ẹ̀ sí ọ̀dọ̀ àwọn solicitor. Yeah. Ẹ wo gbogbo nǹkan tá a ti ń sọ látijọ́ yìí. Ẹ àwọn ọlọ́pàá Nàìjà, wọ́n wá sọ pọ́n ti gé etí àwọn lọ. Ah, ayé mà níkà o. Ẹ Naija, Nigerian government and police, they failed Mohbad as a citizen. And we justice seekers, they are trying to silence us again. They should make it make sense. It is well. Ah. Ẹ wo bí, ẹ wo January, February, March, April lọ́dún yìí. Ṣé tó bá sọ fún wọn pé ìjà máa ṣẹlẹ̀ láàrin wọn, ṣe máa believe? Oh, ẹ tí gbọ́ nǹkan kan, ẹ tí rí nǹkan kan, ẹ tí rí nǹkan kan. Ẹ̀yin wo, ẹ calm down. Tó yẹ mo sọ fún yín pé ẹ má rush, ẹ má rush, ẹ calm down. Àbí kò yé yín?
Ẹ calm down, ẹ má rush. A lot is still going to be unraveled. The protest on the 11th of September is still going to hold at the court in Ikorodu. It is a peaceful protest. It's just to request the government, the police, to help to give us the information we want and support the true justice fighters instead of arresting them, trying to silence them. So please support Yomi Fabiyi. He's going to lead that protest, please. 11th of September. Ṣé ti gbọ́? So, either Kàrímọ́ gbá wọn Blessing àti ìyá Mohbad wá kán wá sọ̀rọ̀. Either kò gbé wọn wá. Èmi mọ̀ pé a máa rí justice. We are not romancing anybody. Àfàyàn kankan mọ́ra. Ìyá Mohbad, this is coming from a place of love. If you give me your number, I'm not interested in what you want to tell me. All I'm interested in ni pé kẹ́ wà lálàáfíà, káṣànà má pa ọmọ yín kó tún pa ẹ̀yin náà, kébi dẹ̀ má pa yín. Nǹkan tẹ́mi fẹ́ ṣe fún yín nìyẹn. Mo ò nídìí nọ́mbà yín láti máa bá yín rojọ́, kájọ máa gossip, kájọ máa kẹ́ máa sọ̀rọ̀ fún mi. Tẹ́ bá pè mí pé fẹ́ sọ̀rọ̀ fún mi gan, máa advice yín pé ẹ gba nọ́mbà àbí kẹ́ lọ sọ́dọ̀ àwọn family bàbá kan pa àwọn lọ́ọ̀yà síbẹ̀, kẹ́ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ ńbẹ̀, ìyá Mohbad. So tí n bá sọ pé kán fún mi l'account yín, kò ń ṣe ti pé mo fẹ́ fún yín lówó kẹ́ lè wá sọ̀rọ̀ fún mi, mi ń ṣèyàn bẹ́ẹ̀. Èmi kàn fẹ́ help yín ni, ìtorí wọn ò lè máa fìyà jẹ yín. Òótọ́, ẹ ti ṣe mistake, ìyá Mohbad, but kò sẹ́ni tí ò lè ṣe mistake láyé, kò dẹ̀ sẹ́ni tí ò gùn. Gbogbo akọ̀ máa ń sọ pé kórìí wa má gbàbọ̀dé ni, àbí kò yẹ ìyá Mohbad? Mo mọ̀ pé bẹ́yìn náà ṣe wà ń sìn, ìyá Mohbad, ẹ máa máa kábàámọ̀ ni. Ẹ máa máa, mo mọ̀ pé àbámọ̀, ẹ máa máa kábàámọ̀. Èèyàn kan sọ pé you don't need to care about her. Èèyàn kì í fi búburú san búburú. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ìfẹ́ tá a bá sọ pé a ní sí Mohbad, ẹ jẹ́ ká pàṣẹ sí, because ikú ìyá Mohbad kò jẹ́ nǹkan kan fún wa. Ikú ò jẹ́ nǹkan kan fún wa. Ó ti ṣẹ̀ lóòótọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín bí bàbá Mohbad ṣe wà yẹn. Mo sọ fún yín pé gbogbo èèyàn ló sọ pé kí bàbá Mohbad petition àti ìyá Mohbad. Mo sọ fún yín náà, bàbá sọ pé òun ò petition. Ìyá Mohbad nìkan ni bàbá Mohbad ò petition. Ìyá Mohbad nìkan ni kò petition. So èmi go gbàdúrà kan jàjà túkà. Tá bá rí justice tán, they can still be together. Àdúrà ọmọ bàbá ni, Blessing ọmọ bàbá ni. Oògùn tí Wùnmí ṣe ló fi tú wọn ká, kò dẹ̀ lè rí wọn túká, because igi tólúwa ti gbìn ní family yẹn. Bó ti yẹ pé bàbá ti lọ marry, ìyá Mohbad ti lọ marry, igi tólúwa ti gbìn ní family yẹn, Ọlọ́run ti kọ́ pé bó ṣe máa ṣẹlẹ̀ ní. O ti pa wọ́n lọ́mọ, o tún fẹ́ tú wọn ká. Àbí kò yé yín? Ìyá Mohbad, I have a crying shoulder. Wọ́n wá yín lọ. Ìjẹrin lọ ti ń wá yín lọ gbà tí mo ti gbọ́ story yín. Mo ní kó ṣe shopping, kó fún yín lówó, kó wo fóònù tẹ́ ń lò tẹ́ bá need phone. But wọn ò bá yín, àdẹ̀fẹ́ máa rán yàn lẹ́ẹ̀kẹ́ má rò bí pé àwọn tó fẹ́ wá pa yín àbí àwọn táṣà náà rán wá kán wá pa yín kẹ́ máa sá. Gbàtọ́ sí náà bá yín, mo ní òkè kan fi yín lẹ̀. Tí ò bá ṣe léyìí tó ṣẹlẹ̀ gan ni mi ní sọ síta. Èmi fẹ́ parí gbogbo iṣẹ́ yẹn behind the camera ni. So ìyá Mohbad, a lè ta yín nù. Ẹ ti ṣe mistake nìyẹn, a lè ta yín nù. Àbí kò yé yín? But tẹ bá ní anything, ìyá Mohbad, irú uncle ẹ, ó ní mummy kan tó wà ní family àwọn bàbá Mohbad, irú mummy yẹn, you can go to her and say your truth. Tẹ́ bá dẹ̀ fẹ́ lọ báyọ̀ kọ́kọ́, ìyá Mohbad, ẹ lè sọ fún Kàrímọ́ náà. Kàrímọ́ dẹ̀ ló ní òun ò fún yàn nọ́mbà ẹ̀. You know what to go, ìyá Mohbad.
Tó bá yẹ pé ẹ fẹ́ sọ lórí íńtánẹ́ẹ̀tì náà ni, ẹ̀ á bá yín record ẹ̀ náà, àbí kò yé yín? But pé kí n wá pè yín lẹ́yìn pé ẹ wá sọ gbogbo ẹ̀ fún mi, màá wá máa sọ fún wọn, no. Tẹ bá wá bá mi gan, máa gbé yín, mi ní gbójú yín sí ni. Màá ní kẹ́ máa sọ kí gbogbo ayé máa gbọ́ bẹ́mi náà ṣe ń gbọ́. So ya Mohbad, nọ́mbà mi, kò sẹ́ni tí ò mọ nọ́mbà mi. Ẹ send account number yín. That is the only thing tí mo wà ń bí fún. At least kẹ́yìn máa rówó fi jẹun. Ọmọ mẹ́ta ló sọ pé ẹ kó dání. Báwo lẹ ṣe fẹ́ fìdí wọn? Báwo lẹ ṣe fẹ́ fìdí wọn? Ẹ́ inú Mohbad go ní dùn. Ẹ́ inú ọmọ yẹn ò lè dùn. Ó dàbí àwọn Mohbad ti kúrò nílé ọkọ ìgbà tí Mohbad ti kú yẹn, bí ṣe gbọ́ ní ìròbó wà nílé ọkọ, I'm not sure. Ẹ́ ó pa ọmọ èèyàn, ó bọ́ ẹ láṣìírí, ò ní ra oúnjẹ fún, ò ní fún lówó. Ah, ọmọ yẹn burú o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́nu, àtọkùnrin àtobìnrin, ọmọ yìí ò ní gbégun eléegun, ọmọ yìí ò ní gbé ọ̀tá ẹ̀ lọ́kọ àbíyàwó lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tí ìfẹ́ náà, ẹ̀ ní fọ́tà yín lọ́kọ, ẹ̀ ní fọ́tà yín níyàwó lórúkọ Jésù. Tó bá ku ìṣẹ́jú kan tẹ́ fi máa nífẹ̀ẹ́ nìyẹn, Ọlọ́run á bá mi yà yín yà wọ́n. Hatred máa dé tó yẹ pé ẹ̀ tẹ̀ ní súnmọ́ra yín. Àdúrà yẹn ṣe pàtàkì o. Ẹ jọ̀ọ́, mo ti sọ fún yín, gbogbo justice for Mohbad tá à ń ṣe, kò ń ṣe pé kakọ̀ máa wòran òfè yìí kọ́gbọ́n ni o. Ọgbọ́n ni gbogbo wa ń kọ́ o. Wọ́n ní ìrírí ayé kan kò ń ti ní títí kò ti nípa, ọgbọ́n ló fi ń kọ́ ni. Mi mọ àwọn family tí ọkọ, àwọn family ìyàwó tí family ọkọ gan fìyà jẹ, ìyàwó yẹn yìí máa look after wọn tọmọ wọn bá kú. Ká má wàá sọ̀wọ́ tó jẹ́ pé you took control of that family. Gbogbo bí Mohbad ṣe wà láyé tí tó tún fi kú, tí n bá tẹ̀ ní kó fìyà Mohbad ṣírò ìyá ìṣó ò náà ní ìyá ẹ̀ gan tó mi tẹ̀lé ní kó rí ìyá Mohbad àsìyá ẹ̀. Tí ẹ̀ wò pé Mohbad ò pàwọ́ àtìyá yẹn pọ̀, so o ò lè tọ́jú arúgbó, o ò lè tọ́jú ìyá tọ́mọ ẹ ti kú. Ah, àwọn kan dájú láyé yìí o. Eh? Gbogbo ẹ̀yin tẹ́ ń support bàbá yìí, ẹ mọ̀ bàbá yìí rí náà. O lè lọ gbé owó abẹ́ ẹ̀gbọ́n nǹkan tí Kàrímọ́ sọ ni, ó ní millions lólórí burúkú ìyá àvátà yẹn gbà lọ́wọ́ ẹ̀. Millions yẹn tó bá gbé fún ìyá yẹn, ṣùgbọ́n kò kàn ẹ́. Ó ti wò pé kò lè réyàn kankan. Ẹ ti block gbogbo èèyàn, ẹ ti léyàn lára ẹ̀. Irọ́ lẹ pa, irọ́ lẹ pa. Tẹ bá rò wípé àwa ìmọ̀ bọ́ta máa bu gbọ̀gbọ̀gbọ̀ tí gbọ̀ ló wọ̀ lọ. Àwa ò ní bu. Mo mọ̀ pé nǹkan tẹ́ ń dúró dè lálẹ́ nìyẹn. Àwa ò ní bu. Kò dẹ̀ ń ṣe pé à ní bu ìtorí pa fẹ́ gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Hell no, a kì í ṣe judge, ṣùgbọ́n àwọn ò ní bu because àbúrò ìyá Mohbad gangan sọ́ngbà yẹn, ṣe gbogbo yín rántí? Ó náà tí mi bàbá Mohbad náà ṣèbó ní iye oògùn tó ń ṣe fún kó tó ká lójú ẹ̀. Ó ní bó ṣe ká lójú bàbá Mohbad, ó lóun gbàdúrà pé á ká lójú ẹ̀yìn náà lágbára Ọlọ́run. Ìjọ tí àǹtí yẹn, ìjọ tí àbúrò ìyá Mohbad ti sọ̀rọ̀ yẹn, ìjọ yẹn mo ti soft pedal fún ìyá Mohbad pé mi ní bú mọ́. Ẹ dẹ̀ notice pé mi ń bú ìyá Mohbad mọ́ látìgbà yẹn. Gbogbo ebú tí mo dẹ̀ bú ìyá Mohbad náà, arabiamọ ló ta mí, arabiamọ ló ta mí. User dẹ̀ ní girl yẹn. Ṣe é pẹ́ gbọ́n ẹ̀ náà sọ, she's a user, use and dump ló ṣe. Ẹ dẹ̀ mọ nǹkan, ẹ jẹ́ kí n tún shock yín. Ṣe ríjọ́ tó lọ sí court tó sọ pé àwọn ẹbí ọkọ òun support òun pé káwọn sin Mohbad, ṣó ti yé yín? Tó bá yẹ pé lọ́ọ̀yà yẹn sọ pé àwọn ti gbọ́ ni, ó yìí máa gbá àwọn ìyá Mohbad mọ́ra, ó yìí máa romance àwọn àdúrà. Bó ṣe gbọ́ pé tí lọ́ọ̀yà yẹn sọ pé kò sẹ́ni tó lẹ́tọ̀ọ́ láti ní kó sin Mohbad ju bàbá Mohbad lọ, ó ti rí pé ìyá Mohbad ò wúlò fóun mọ́. Èmi sọ fún yín pé fóònù tó lọ mú lọ́dọ̀ ìyá Mohbad yẹn, kò ń ṣe pé àwọn ìyá Mohbad mú un. Àwọn ìyá Mohbad fẹ́ lo fóònù yẹn as last resort, ìtorí tí wàhálà bá máa ṣẹlẹ̀, tó bá máa gbé rọ́lé wọn lórí.
Wọ́n á lè fìyẹn wọ́n pé àṣírí ẹ̀ ló wà nù fóònù yìí. Ṣe rí Kàrímọ́ náà, ó use Kàrímọ́ náà ni. Ìgbà tó rí pé Kàrímọ́ ò lè mú òun lọ sí embassy, tẹ́mbásì ti sọ fún pé Kàrímọ́ ò lè mú ẹ lọ sí Amẹ́ríkà o, ẹ lọ bí Kàrímọ́. Àtijọ́ yẹn ló ti máa fún Kàrímọ́ latitude. Tó bá ti rí pé òun ò lè rí yín lò, ẹ ti di ọ̀tá ẹ̀ nìyẹn. Ṣe rí ìyá Àvátà tí ò kí happy birthday ńjọ́ yẹn, ó ti rí pé kò wúlò fóun mọ́ ni. Ìyá Àvátà tó gbé ọmọ ẹ lọ kí nílé, ìyá Àvátà yẹn ló wá gbàgbé láti kí happy birthday. Tí ò bá ṣe páwọn Justice for Mohbad fi bú gan ni, tó 12 lóru ló ṣẹ̀ṣẹ̀ kí ìyá Àvátà, because kò ní nǹkan. Ṣe bí ẹgbọ́n tí Kàrímọ́ sọ, Kàrímọ́ ní ìyá Àvátà máa pè é pè é pè é pè ń gbà mí pé kò ní gbé fóònù ẹ̀, wípé ìyá Àvátà máa pè òun pé òun ti pé òun ti pàṣánà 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 pàṣánà, ò gbé fóònù òun. Tó bá rí pé òun ò rí benefit ẹ̀ wúlò fóun mọ́, ó máa dump yín ni. And her sister said it. Ṣe fẹ́ mọ̀ ju ẹ̀gbọ́n ẹ̀ lọ ni? Ẹ̀gbọ́n ẹ̀ sọ̀nà, ó ní user ni, ó ní kò nífẹ̀ẹ́ nìkankan, ó ní user ni. The earlier táwọn olùlẹ̀ nation bá get it, the better for them. Mi ní kọ́ má pitch tent wọn pẹ̀lú Àṣànà, but are you doing the right thing? Àná nìkan sọ́njọ́ kan pé wọn ò bá àti ẹ̀ wá mú Àṣànà pé òun ló pa Mohbad, ó lóun yìí máa support ẹ̀. Who does that? Kò sẹ́ni tó ní kẹ́ má support ẹ̀. Ṣé ti pé jókòó rí kẹ́ sọ pé kí ló mọ̀? Ṣé ti pé jókòó rí kẹ́ bèrè náà pé kó tiẹ̀ wá, kò tiẹ̀ lè bá yín sọ náà, torí ṣẹ́yìn elébi tó ń bọ̀ ṣáàpù ló fẹ́ jẹ́wọ́ fún, àbí àjọ obìnrin tó wà ní Australia ló fẹ́ jẹ́wọ́ fún? Ta ló fẹ́ jẹ́wọ́ fún? Tẹ́ ẹ̀ bá lè advice wọn, kàn lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Ọlọ́run gbàdúrà tiwa ni, Ọlọ́run gbàdúrà tiwa ni. That is not the bone of contention now. Àtijẹ́ta tó ti send fídíò sí mi pé a fi òkú gba inverter, ó jáde fún ìyá Mohbad. Àti jẹta yẹn mo ti fẹ́ jáde, bọ̀ ẹ̀yìn yẹn ń dùn mí. Ìyá Mohbad lè ní tiẹ̀ lọ́wọ́, ẹ má ṣì mí gbọ́. Ṣùgbọ́n Yorùbá pòwe kan, wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò jẹ́ kúmólú, àfi tí kú bá mú olúlé wọn lọ. Ìṣẹ́ ẹ̀ ní jìyà láyé. Tí ò bá tiẹ̀ wá sówó, you will always be contented with what you have. Spirit of ojúkòkòrò, Ọlọ́run ní bá mi fi sínú ayé yín. Iṣẹ́ ò dáa o, iṣẹ́ ò dáa. Mo sọ fún yín pé ìgbà tí wọ́n fẹ́, tí Àṣànà fẹ́ mú Mohbad, Mohbad kọ́lọ́n bá mi fọ̀hún kẹ òun àti bàbá ẹ̀ bọ́ ṣe rí nìyí. Ẹ challenge mi. Tí Mohbad bá sùn kó tó momi, bàbá ẹ̀ ni. The same thing applies to Ìbùkún and Àdúrà. Ìgbà tó fẹ́ wọlé sí Mohbad lára, ṣé ń gbọ́ mi? Ẹ lọ bí anybody nínú ilé àwọn Mohbad ńgbà yẹn, àwọn Àṣànà àtìyá ẹ̀ máa ń sọ pé, "Ah, bàbá Mohbad burú o, àwọn ò fẹ́ wàhálà bàbá Mohbad." Wọ́n wá wò ó pé kí làwọn lè ṣe, wọ́n wá lọ gbé ìyá Mohbad padà wá. Ẹ má gbàgbé pé ìyá Mohbad ó fail Mohbad 10 years, I no see mommy. Ẹ má ṣì mí gbọ́, it can happen to anybody. Àwọn ìyá mi, wọ́n believe pé bàbá yẹn capable, wọ́n á gbé ọmọ yẹn sílẹ̀ fún bàbá yẹn. Ibi tí mo ti wá ní problem pẹ̀lú ìyá Mohbad ni pé kò wó ẹ̀yìn wò. The fact pé wọ́n sọ fún pé ọmọ olókìkí ló bí, ó jẹ́ kí a fẹ́ ayé, ó jẹ́ kí ìjẹkújẹ ayé, ó jẹ́ kó take better part of her. Ó lọ, ó gbàgbé àwọn ọmọ yẹn àti bàbá wọn. Àṣànà àti Jùmọ̀kẹ́ àti Yàtúndé, Wọ́n wò ó pé, ah, ọmọ ẹ ti ní prospect, ó ti ń pa owó, báwo làwọn ṣe lè wọlé sí lára? Má sọ kinní kan, inú mímọ́ ó ju ògùn lọ, àyà níní ó ju ògùn lọ. Bàbá yìí ò lógùn, ṣùgbọ́n ó ní àyà, ó lágídí. Wọ́n ti sá gbogbo ẹ̀ back to back, kò jẹ́. Wọ́n wá wò ó pé ìgbà yẹn lọ́wọ́ sí pé ìyá Mohbad wà níbì kan, wọ́n lọ mú wá. Àṣànà àwa máa Àṣànà gangan ló bring ipe jẹ́ kí mọ́mí àti dádì padà. Àṣàṣànà ní plan tiẹ̀, kò ń ṣe Mohbad lóru o, because Mohbad mọ̀ pé bàbá òun ti níyàwó mi, ó dẹ̀ mọ̀ pé ìyá òun náà ti lọ́kọ. Gbogbo èyí tó ń sọ pé Mohbad fẹ́ yẹ kí ìyá òun padà yẹn, Àṣànà, nǹkan táṣànà fọ́n sí Mohbad lẹ́nu ló fọ́n jáde. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ because wọ́n fẹ́ jẹ́ kí wọ́n lè ráyè wọlé sí wọn lára ni. Wọ́n bá lọ wá ìyá Mohbad wá, ó bẹ̀rẹ̀ sí tọ́jú ìyá yẹn, wọ́n gbàgbé bàbá yẹn. Tọ́mọ bá ti fẹ́ gba nǹkan lọ́wọ́ bàbá yẹn, àwa máa rán ìyá yẹn sí i. Kò ṣojú lásán o, tòògùn tòògùn. Òun ló fi jẹ́ pé gbogbo iṣẹ́ tí bàbá ṣe, bàbá ti rí pé ọ̀nà ò sí níbi relationship, marriage relationship tí ọmọ òun ní pẹ̀lú ọmọ olórí burúkú yẹn. Bàbá yẹn sá gbogbo eré, ó ṣe gbogbo iṣẹ́ just because bàbá yẹn ò ń ṣe oníjẹkújẹ, just because bàbá yẹn ò kí ló ń jókòó síbẹ̀. Ó dẹ̀ pé ìyá Mohbad, "Ìyá Mohbad, a fẹ́ ṣiṣẹ́ fọ́mọ yìí, a nídìí aṣọ, omi yìí wàá dẹ̀ gbé fún wọn kán máa mú." Ìyá Mohbad mú aṣọ fake, ó fún bàbá yẹn. Gbogbo omi tí bàbá yẹn bá, gbogbo omi tó bá ń gbé wá fún Mohbad, ìsídà kí Àṣànà kó gbé sí ẹnu ọ̀nà níta, kò jẹ́ kọ́mọ yẹn fi ẹnu kan nǹkan kan bẹ̀. Ká ní pé bàbá ò súnmọ́ ìyá Mohbad, eventually ó ṣeé ṣe kíyè bàbá náà má parẹ́ púpọ̀, kó yìí máa súnmọ́ ọmọ yẹn. Ìjọ tó ti fi àyà lu àyà ìyá Mohbad, bàbá yẹn sún pátápátá fún wọn nínú ilé yẹn. Wọ́n wá wọlé sí Mohbad lára àtòun àtìyẹ́ ẹ̀. Èní ò kì í ṣọjọ́ ọ̀rọ̀. Mohbad kú, gbogbo wa ń pariwo, "Ikú mà Bọ́lá jẹ́ o, ikú mà Bọ́lá jẹ́ o, tó bá jẹ́ pé yẹ wà láyé ni." 2 weeks after, failed actress àti Àṣànà, wọ́n lọ gbé ìyá Mohbad wá, wọ́n package ẹ̀. Ẹ lọ wo first video tí ìyá Mohbad ṣe, ẹ lọ wo countenance ẹ̀. She couldn't look at the camera. Èèyàn kan wà lẹ́yìn tó ń sọ̀rọ̀ sí lẹ́nu because she had no clue of what she want to say because she was not there. Mo mí pé kò síbẹ̀ ìgbà tí kíní ẹ̀ ṣẹlẹ̀ o. Wọ́n ti sọ gbogbo nǹkan tó máa ṣe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kò síbẹ̀ live, but ẹ má gbàgbé pé Àdúrà sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún òun náà, dẹ̀ fi ojú ẹ̀ rí aṣọ ẹ̀jẹ̀ tí àbúrò ẹ̀ Ṣadé Fọláṣadé tó sọ pé, "Àǹtí mi, aṣọ ẹ̀jẹ̀ tá a rí yẹn," ó ní kóun má tí ì sọ̀rọ̀ ń pa ẹ̀. Ìtorí wọ́n fẹ́ pé wọ́n fẹ́ use ìyá Mohbad, wọ́n lò gan against baba Mohbad. Ṣùgbọ́n bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo kì í fi búburú san búburú. Gbogbo pé kí bàbá Mohbad lọ fàyà Mohbad mọ́ra, kí bàbá lọ fa Kàmígí mọ́ra, ẹ má gbàgbé pé bàbá ní legal team.
Ìtorí ẹ̀ mo ṣe wà disappointed fún blogger tó wà ní Dublin yẹn tó sọ pé mi ni mò ń sọ pé kí bàbá má sọ̀rọ̀. Bàbá has a legal team. He follows the instructions of the legal team. I am not part of the legal team. Nǹkan táwa wà fún ni pé ká gbọ́ nǹkan, ká analyse ẹ̀. Kò ṣe torí bàbá lágídí ni ò ṣe fẹ́ bá Kàrímọ́ sọ̀rọ̀ àbí nǹkan kan. Ẹ gbọ́ àgbà tán ní Kàrímọ́ fẹ́ bá sọ̀rọ̀, ó ní ẹ fún Kàrímọ́ nọ́mbà. Ó ní Kàrímọ́ ní kó má fún wọn ní nọ́mbà ẹ̀. Bàbá ní ẹ fún ní nọ́mbà tèmi. Bàbá is acting instruction táwọn legal team fún wọn ni. Ṣé ń gbọ́ mi? Now that is not the bone of contention. Wọ́n send video kan sí mi ní àná àbíjẹta. Ẹlẹ́dẹ̀ Ọlábánjí, tójú ò bá tiẹ̀, your shame is shaming every good woman on the social media. Kí ni ìyá yìí ò bá sọ? Kí ni ìyá yìí ò bá ṣe? Ẹ fi pé ẹ ti lò ya Mohbad tán, ẹ fi pé ẹ ní ìdí ẹ mọ́. Gbogbo yín wá bọ́ta, ẹ wá ń bu. Ẹ ṣe fìyà Mohbad sípò ìyá yín. Ìyá yìí lè má mọ nǹkan tó ń ṣe because she's under the influence of ogun àṣànà. Ẹ jẹ́ kí n play video yẹn ká jọ gbọ́. Ẹ ti ẹ̀rọ ọjọ́ kan mọ́ ya ìlara mi mọ nǹkan tí ò bá ṣe. Ẹ wá fíw pé ẹ fẹ́ léèyàn lára ìyá yìí. Tẹ bá léyà Mohbad, èmi á fẹ̀yìn pọ́n. Mo ò need evidence kankan lọ́wọ́ ẹ̀, mo ò need kó wá rojọ́ fún mi. Tí ẹ bá léyà Mohbad lára yín sẹ́, èmi á fi ẹ̀yìn pọ́n ya Mohbad. I don't need to talk to her. Ẹ jẹ́ kí n play kìíní yẹn. Ẹ jẹ́ kí n play fún yín gbọ́ ń bọ̀.
I don't recall last time I spoke with her before I blocked her off. I know what I have the evidence. She should be careful. Karimo will not help you because when I finish with you, Karimo cannot help you. The best thing is
Ṣé ń gbọ́? Olórí burúkú àfòbò ẹ̀ra pàrágà kẹfòbò ṣeré, òun ló ń sọ̀rọ̀ yìí. Ìyá Mohbad ló ń sọ fún yẹn pé tóun bá finish pẹ̀lú ìyá Mohbad tán, Kàrímọ́ gan ò ní lè gbálẹ̀ lẹ́nu olórí burúkú tó dáwó fún ipe kó gba ṣọ́ọ̀bù fún ìyá Mohbad tó kó jẹ. Lẹ́nu olórí burúkú tó yẹ pé wọ́n ṣe birthday fún Liam, olórí burúkú yìí ó kó oúnjẹ títí, ó kó ọmọ lọ, ó kó ọmọ ọmọ lọ, ó kó àwọn ọkọ ọmọ lọ, ó kó ìyá wọn lọ, ó kó ìyá ìyá ẹ̀ lọ. Ṣó jẹ́ kó máa jábọ́ lẹ́nu ẹ̀? Wọ́n nágbà ò kì í wà lọ́jà kó dúró ọmọ tuntun wo, àgbà ò kì í ṣe ọgbọ́n. Gbogbo èyí tó jẹ́ kó lórí burúkú ìfilọ́gbọ́n, ó ti fi fò, ó ti fi pín òbò kiri orí íńtánẹ́ẹ̀tì, ó ti fi kówó ìyá Mohbad àtọwọ́ Liam jẹ. Abẹ́gbọ́, by the time I finish with you, lórí pé ìyá Mohbad sọ pé gbogbo oúnjẹ tán kó wá bẹ̀ wọ́n ló kó jẹ, ṣé ìyá Mohbad parọ́ mọ́ ẹ̀ ni? By the time I finish with you, finish pẹ̀lú ẹ̀, finish pẹ̀lú ìyá Mohbad, wàá mọ̀ ẹ́ pé àti ìyá Mohbad àti bàbá Mohbad màá fẹ̀yìn pọ̀n wọn. Ẹ jẹ́ ká get it started. Ẹ wò mí dáadáa, mi nídìí ìyá Mohbad o. Mi nídìí kó wá fún mi ní information. I don't need it. I don't. When she's ready, she knows where to go. Olórí burúkú, ẹni tó bá tiẹ̀ máa ṣòyàn á jẹ́ ẹni tó lè dá fìdí ara ẹ̀. Gbogbo nǹkan tó ti ṣe láyé ẹ̀ lórí ọmọ, lórí ọkọ, wọ́n ṣe fún ni. Ẹ̀wẹ̀ tó ń lẹ́nu, ẹ̀wọ̀ lórí burúkú tó ń lẹ́nu, ẹni àìjírí, ẹni àìjíkò tó ń lẹ́nu. Ẹni tó bá máa lẹ́nu á jẹ́ ẹni tó lẹ́fọ̀, tó lè kọ́ná, tó ń fìdí ara ẹ̀. Tó o bá tí ì wá lo jìbìtì lórí íńtánẹ́ẹ̀tì, o ò tí ì lè jẹun. Ìwọ Tí ò bá ń ṣe ìyá Mohbad, tí ò bá ń ṣe ìyá Mohbad àti Liam tó gbá account lẹ́ẹ̀kan máa dáwó fún ẹ fún. Ọlọ́run á dá fún gbogbo yín. Ẹ lo vulnerability ìyá yẹn, ẹ lo vulnerability ìyá yẹn, ẹ wá ń ṣe ìyá yẹn yamayama. Ọlọ gbogbo nǹkan tójú ìyá Mohbad àtójú bàbá Mohbad yìí, ojú gbogbo yín máa rí pátá. Mo máa pé gbogbo yẹn máa retí pé kí n bọ́ta kí wọ́n fi ìyá Mohbad ṣe ẹ̀yẹ. I don't do that. You don't know me. I don't do that. Mo mọ̀ pé nǹkan tí gbogbo yín retí nìyẹn, kí n bọ́ta kí wọ́n máa sọ pé ìyá Mohbad, Ọlọ́run ló mú ẹ yà. No, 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 no. Anybody lè ó lè di, anything can happen to anyone. Kò sẹ́ni tó mọ̀ ṣe tán, kò sẹ́ni tó pé. Mi ìbáyà Mohbad sọ̀rọ̀, tí n bá bá sọ̀rọ̀ lẹ́yìn kọ́ ló ń fìyà jẹ mí. Kẹ́ bá rò wípé bí ó ti bá sọ̀rọ̀ ló ṣe ń bọ́ta. I don't need any information. Gbogbo àtẹ̀yìn sọ pé Kàrímọ́ ní information kí mò ń sọ, mo ní kó gba ọ̀dọ̀ legal team lọ. I will never leak any house. Ṣùgbọ́n ṣé mo nǹkan tí mo ṣe jáde fún ìyá ẹ̀? Vulnerability ẹ̀ lọ take advantage of. Kò ń ṣe pé ìyá yìí ò fẹ́ sọ̀rọ̀ nígbà tó yá, wọ́n wá guide ẹ̀, wọ́n gba fóònù lọ́wọ́ ẹ̀. Ìyá yìí ò ní fóònù, kò ní fóònù gidi. Wọ́n wá sọ ìyá oníyàdẹrú àṣànà àṣànà. Mi fẹ́ mọ̀ bí Ọlọ́run ṣe fẹ́ kọ̀ dí kó mọ̀ ṣe kó kọ́ sí ẹ̀. Wàá wá ṣe gbogbo eléyìí, ṣòfin pé o lè gbé àlùbọ́sà kó ká ẹ̀fọ́ ni. Ó fìyà jẹ gbogbo ìyá ìyá àti bàbá àti ọkọ ẹ̀ ìgbà tọmọ wọn wà láyé. Ọmọ wọn tún kú tán, ó tún ní wọn lára tó tó yìí. Ó rántí àti sùn ni, ó rántí ọjọ́ tó máa gbé apá tí ò ṣe gbé, ó rántí ọjọ́ tó máa gbé ẹsẹ̀ tí ò ṣe gbé. Kàn wo, just sleep and think about one day tí Mohbad dùn ẹ́ nínú. Wo ọjọ́ tí ìyá ẹ gbé ẹ sílẹ̀ tó lé ẹ síta at age 14, tí Mohbad gbà ẹ sínú lady fact pé òun gan yìí struggle láti make ends meet, ó di bùkátà lé lórí ohun ẹ bó tẹ̀lé pé kò ohun ẹ lọ sí iléèwé àbọ̀ ló lọ, ó fìdí ẹ. Ìyá ẹ take advantage of her, ìyá Túndé take advantage of him. Ó tiẹ̀ ru ọjọ́ kan yẹn tí Mohbad wà ń bẹ̀ fún ẹ, ó fail ẹ̀gbà tó wà láyé, ó tún kú tán, ó tún fail ìyá ẹ̀, ó fail bàbá ẹ̀. Ó máa ti gbàgbé àṣànà. Ìyá yìí ló lọ ní last coroner inquest tó lọ sí court, tó sọ pé ìyá ọkọ ẹ àti àwọn àbúrò ọkọ ẹ wọ́n support ẹ láti sin Mohbad, just because you are not getting your ways, just because ẹ ti lò ya Mohbad tán, ẹ wá ń ṣe ríboríbo, ẹ ń ṣe rábaràba, ọ̀run á jẹ yín yà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
To stay clear. You can do whatever you want with me. Oh, I'm not part of your family. But if you
Ṣé ń gbé lórí burúkú? Ó ní ó lè ṣe nǹkan tó bá wùn pẹ̀lú mi, ó lóun ò ń ṣe party family wọn. Abájọ náà, Àṣànà ti rí ẹ tán, òun ni ò fi kí happy birthday ìgbà tó yẹ pé mọ̀ pé ò ṣe nǹkan kan fóun lọ́fẹ̀ẹ́. Ó mọ̀ pé gbogbo nǹkan tó ṣe fóun bíi kò tọrọ bárà, ó tún tọrọ títí ó tọrọ 1,000, oníkọ́bẹ̀ top up káàdì, ó fẹ́ ṣe show fún BJ, ó fi pé tó bá forúkọ tèmi sí, wọn á sáré top ẹ̀ fún ẹ. Èyí tó ti ṣe láti jọ ìjọ ibolódé wo ẹ̀sìn ẹ̀ ló máa pọ̀jù lórí social media, àfi tọ́lọ́run bá ń gbàdúrà. Abẹ́gbọ́, ó ló lè ṣe rubbish pẹ̀lú Wùnmí, ó ní ṣùgbọ́n kó má gbé rubbish dọ́dọ̀ òun torí òun ò sí family wọn. Ẹ má gbàgbé pé lórí burúkú yìí, ìgbà tí Àṣànà lọ pé tó fún lówó, ṣe rántí pé ó sọ statement kan, ó ní family wọn lòun, so kì í ṣe family wọn mọ́ sìn. Ìgbà tó ti gbà, ó ti rí pé owó ò wọlé mọ́, ó kì í ṣe family wọn mọ́ sìn. Ẹ máa gbọ́ lọ.
Cross my path, I will shred you to pieces.
Onítìyà Mohbad bá cross path ẹ̀, wá shred ẹ̀, wá kọ́kọ́ shred di gbogbo nǹkan tó tara ẹ̀ jáde tó ń dùn ẹ̀ nínú. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, wàá kọ́kọ́ shred gbogbo nǹkan tó tara ẹ̀ jáde tó dùn ẹ̀ nínú, torí lórí burúkú ni ẹ, àbí àgbà ni ẹ, aláyé bàjẹ́ ni ẹ, ìwà Jùmọ̀kẹ́ ló wà nínú ẹ.
You want to shred ìyá Mohbad to pieces for what? Kí ni ìyá ìgbénu gbà yín náà? Ẹ fi pé tẹ bá ta síta, àwa náà máa bu. Ó ti ṣí. Èmi mi ń jabátù tèmi bẹ́yẹn. When you go high, we go low. Ẹ máa gbọ́ lọ.
Wàláhì, as in pieces, as in màá shred ẹ bí ìgbà tí.
Dá padà. Wàá shred ta ni? Wàá shred ta ni? Ta ló fẹ́ shred? Ìyá Mohbad. Wo àwọn olórí burúkú ọlọ́pàá ló ń jẹ́ kí lè lẹ́nu ọ̀rọ̀. Bàbá ti petition olórí burúkú yìí, ìṣẹ̀lẹ̀ ọlọ́pàá lọ pé wọ́n ní kó wá máa sọ pé òun tó bá bí ẹ̀dá bọ́tà fún ìyá Mohbad, tó o bá gba another petition, kó pè mí lọ́mọ àlè. Ṣọlọ́ lórí burúkú ni ẹni àní mo sọ fún ẹ pé mo ti fẹ̀yìn pẹ̀yà Mohbad sẹ́. Mo ò need anything lọ́wọ́ ẹ̀, mo ò need information, ṣùgbọ́n mo ti fẹ̀yìn pọ́n ipa ẹ̀ máa lò ya Mohbad, ẹ̀ máa drop ẹ̀ yẹn. Odò òdì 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 àbó lórí burúkú lélẹ̀ ni. Wàá shred ẹ̀, kó tó shred ẹ̀, wàá ti gbé ẹ̀gbìn bí iṣu, àfi tọ́lọ́run ò bá sí lókè. Wàá shred ẹ̀, wàá shred ẹ̀. Ẹ̀ tí ẹ̀ ṣẹ́rípọ̀ dájú abiyamọ ní gbogbo àwọn people yìí. Ṣẹ́rípọ̀ dájú ni wọ́n, ṣẹ́rípọ̀ dájú làwọn people yìí. Ìyá tọmọ ẹ kú, ẹ gbàgbé ẹ. Ìyá yẹn gan ronú ẹ rí bó ṣe rù ni. Ìyá tọmọ ẹ kú, ẹ dẹ̀ ń ṣe báyìí fún ẹ dẹ̀ bí tiyín. Ah, ìwọ Ọlọ́run o, ibo lójú ẹ wà? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Èèyàn ń shred the chicken. I go my way, I do my things easily.
Ah, ṣé ń gbọ́ wèrè? Òun máa shred ìyá Mohbad bíi chicken. Àṣànà òòròjọ́ tó lọ báyà ẹ̀ kó parọ́ mọ́ bàbá Mohbad. O ò lè caution lady bó ṣe ń sọ̀rọ̀ sí ìyá Mohbad. Àṣànà, Àṣànà, mo fẹ́ dogun, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ pa ọkọ jayé. Ẹsẹ̀ mẹ́fà ni. Àṣànà, ẹsẹ̀ mẹ́fà ni. Ègbé ni fún ẹni tó fi ènìyàn ṣègbẹ́kẹ̀lé. Àṣànà, sórí gbogbo àwọn tó fi ṣègbẹ́kẹ̀lé yẹn, wọ́n á já ẹbọ. Ọlọ́run nìkan ni ò lè já ẹbọ. Wo bí lady ṣe ń sọ̀rọ̀, wo bó ṣe ń sọ̀rọ̀ sí ìyá tó dúró fún ẹ, tí ò jẹ́ káráyé kan sòkò pa ẹ́. Ẹ jọ, ṣé olórí burúkú Ìyábọ̀ Òjó ṣó fẹ́ sọ pé òun ò gbọ́ gbogbo eléyìí? Ẹ wo nǹkan tó ń sọ ìyá yìí dáa. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ jẹ́ ká máa wò ó lọ. Angel, ó lọ fáfá bẹ́ẹ̀ yẹn. Wùmí la wò mọ́ ẹ lára now, you no deserve anything from anybody.
Ṣé gbọ́? Àṣànà làwọn ń wò mọ́ lára, kò deserve anything from anybody. Why tẹ́ ṣe wo àṣànà mọ́ lára? Àṣànà wá bá yín pé kẹ́ bóun cover up. Ẹ wá gbé ìyá ẹ mọ́ra ń gbà yẹn, ẹ wá lẹ̀ ń tọ́jú ẹ̀. Ṣe rí gbogbo ìtọ́jú tẹ́ fún ìyá yẹn fún 11 months tí ò wọ́n lára ẹ̀, tó jẹ́ pé fi ń kówó jẹ ni? Màá fún ìyá yẹn nítọ́jú within one month, wọ́n ṣì ìyá Mohbad mọ́. Wọ́n ní Kàrímọ́ sọ lọ́sàn-án pé wọ́n febi pàyà Mohbad, kò rówó jẹun, wípé òun dẹ̀ ń try best òun. Ìyá Mohbad, I am not saying this láti gba information lọ́wọ́ ẹ̀. Ìyá Mohbad, I am not saying this láti jẹ́ kó wá sí side wa. But I am saying this for the love I have for Baba and Mohbad. Despite the fact that I don't know you people, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín ni. Ṣùgbọ́n èèyàn kan lèèyàn lọ́lọ́run máa rán séèyàn. Ìyá Mohbad, láti next month lọ, lágbára Ọlọ́run, kọ́lọ́run má sọ pé kò ló ń sọ̀rọ̀. Ìyá Mohbad, ẹ̀yin náà máa máa gbowó oúnjẹ lọ́wọ́ mi tá máa fi rí justice. Ìyá Mohbad, màá máa fún yín ní hundred hundred thousand. Ẹ lè má fi account yín sílẹ̀ o. Tẹ́ ẹ bá ti fi account yín sílẹ̀, I'm not gonna force you. I don't know how to contact you, But ìyá Mohbad, èmi ń sọ ilé ilé ni, I don't need you. Ẹ má pè mí ìyá Mohbad, èmi kò fẹ́ bá yín sọ̀rọ̀. When you are ready to talk, ẹ ní nọ́mbà bọ̀dá Múyìwá, àbí kò yé yín? Ẹ ní nọ́mbà ọ̀nkú tó wá sọ̀rọ̀ ńjọ́ yẹn, àbí kò yé yín? Ìyá Mohbad, as a matter of fact gan, mo ṣẹ̀ṣẹ̀ ń sọ eléyìí síta lẹ́ni ni. Àtijẹ́rin tó ti sọ pé bí ń pàyà yẹn tí mo ti gbọ́, mo ti ṣe a lot of moves lẹ́yìn, kò wá successful ni. Mo ò ṣe moves yẹn láti gba information o. Mo ní kó bá mi wá lọ, kó ṣe shopping provision lọ fún, kó wo fóònù tó ń lò, but unfortunately kò sí nlé. Wọ́n ní tó bá ti lọ láàárọ̀, ó tún dalẹ́. Ṣé ń gbọ́ mi? Èmi ti ń parí iṣẹ́ lẹ́yìn tẹ́lẹ̀. Mò ń sọ eléyìí síta ń sìn kó má di pé ẹ BJ lọ bribe ẹ lẹ́yìn kó lè sọ̀rọ̀ ni. I don't need her. Mo ò bá ya Mohbad sọ̀rọ̀. Ìgbà tí mò ń support bàbá gan, ẹ bèrè lọ́wọ́ bàbá, á tó 3 months kí n tó lè bá bàbá sọ̀rọ̀. Ọmọ ní bàbá fẹ́ bá mi sọ̀rọ̀, má ní mo bá wọn sọ̀rọ̀. Èmi ń ṣe lè torí abiyamọ ni mí. Nǹkan tí ìyá Mohbad ń go through, ẹ má gbàgbé pé mo sọ nǹkan kan gbà kan. Ìyá Mohbad ó ní slow, ó slow in. Tẹ bá ti ń rí ìyá Mohbad, ṣe pé mo sọ bí ṣe bẹ̀rẹ̀, mo ní ìyá Mohbad ó kò sharp. Ìyá Mohbad ò sharp. Gbogbo ṣaṣangele kíní kan kíní kan, ẹni tó bá mọ̀ mi máa sọ fún yín. Mo lè bu ẹ tán sìn kó tún dọ̀rẹ́ mi, kí tún bẹ́ẹ̀ ṣe lọ́la, kó ṣe pé ká dọ̀rẹ́ o. This is me, this is not pretense. Ìyá Mohbad, I don't have your account number. Tẹ́ bá lẹ́ni tó lè fún mi, I don't want mi fẹ́ àwọn tí mo rán sí yín gan, ẹ wọn ò ní sọ fún yín pọ́dọ̀ mi lọ ti wá. Èmi kàn ní kẹ́ni yẹn gbé provision wá fún yín ni, but wọn bá yín. Mo ní kọ́ wo fóònù tẹ́ ń lò, àwọn nǹkan tó bá fi pẹ́ need kan bá yín sọ̀rọ̀, kan jẹ́ kémi mọ̀. Àti 4 days ago bó ti lè kí n tó wá sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún yín pẹ̀lú ìyá Mohbad. Ṣé mo bá èèyàn kọ́kọ́ sọ? Mo bá èèyàn kọ́kọ́ sọ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní Wùnmí lòun ń wò mọ́ lára ẹni tí ọmọ ẹ̀ kú. So gbogbo mummy mi, mummy mi, ah, ẹ máa bọ̀ mà, mummy mi wà lórí line. So ah, ìwọ girl yìí, ìwọ girl yìí, wọ́n máa sòkò pa ẹ́ lórí íńtánẹ́ẹ̀tì gbẹ̀yìn ni. Ìwọ olórí burúkú, olóbò sèré, olóbò àvátà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You don't deserve anything from anybody. Torí Wùnmí la ṣe ń ṣe. Angel àná ní sùúrù, bọ́rọ̀ bá ṣe jáde ní ká máa sọ o. Bọ́rọ̀ bá ṣe jáde, I swear. Igbo máa ní Makachukwu nà. Paramọ́lẹ̀ tèmi kọ̀rọ̀ wọ̀ sí Yamma let me.
Ah, ẹgbọ́n wèrè, paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí. Àwọn wèrè wo ló ń follow àwọn ẹranko yìí? Paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí lẹ́yìn tí ò lè feed 3 square meal. Kò ṣètò oúnjẹ tí wọ́n ń sìn yo. Ìgbà tó jẹ́ pọ̀ lẹ́kọ̀ọ́ dáadáa tí I'm talking about 2016. Bára igba bára lọmọ yìí, àti 2016 ló ti ń gbégbá bára. Táwọn èèyàn bá ti wá láti ìlú òyìnbó, á lọ lé wọn, á jẹjẹjẹ, á mu. Tó bá ti gbà tán lọ́wọ́ yín, ọ̀rọ̀ ò jọ mí lójú. Ẹni tó gbalé fún ìgbà tó wà homeless pẹ̀lú àwọn ọmọ pẹ̀lú ọkọ, ẹni tó fún nílé odindi lé lọ fún kó máa gbénú ẹ̀, aráàlú òyìnbó fún nílé kó máa gbé bẹ̀ lọ́fẹ̀ẹ́. Ìgbà tó use màmá yẹn tán, ó bọ́ta búya yẹn ni. Ṣẹ́ríwà tó ń wù fún ìyá Mohbad kò jọ mí lójú. Abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ ni. Ó ní paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí. Ẹni tí paramọ́lẹ̀ tó kọ̀wọ̀ sí á jẹ́ ẹni tí ò ń lo jìbìtì, tí ò fi PayPal kówó jẹ, tí ò ń fa account kówó jẹ. Owó ìyá àbèjì tó kú lẹ́nu oko jẹ. Abẹ́ ẹ̀gbọ́n, ẹni tó bá máa ní paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí á jẹ́ ẹni tó stand true, tó stand straight.
Ìwọ tó jẹ́ pé wọ́n ròyìn bá ṣàdàgán ṣe máa tó ṣe máa fi ẹ́ sí mú, tó ṣe máa fi ẹ́ sí mute button. Abẹ́gbọ̀n paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí. Ìyẹn àwọn illiterate tó ń wò ẹ́, àwọn ló lè máa ṣe katafu pátá karamọ́lẹ̀ kọ̀wọ̀ sí, kó má rí 20,000 tó máa fi ṣe make up, tó jẹ́ pé lipstick ló ń kọ̀ sójú, tó náà ń ṣe, tó wọṣọ ṣẹ́gì, tó ló ń ṣe photoshoot. Paramọ́lẹ̀ tèmi kọ̀wọ̀ sí. Abẹ́rẹ́ lórí burúkú, ẹni tó bá tiẹ̀ máa respect ajẹ́ tó pọ́n kò fúnyàn rí gbàgbàgbà ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìsìn kọ́ọ̀tù lè gbà lọ fún un. Kàrímọ́ máa jẹ́ kó ṣe ẹ̀sìn o. Èmi yàtọ̀ sáwọn blogger tẹ́kọ̀ máa sọ̀rọ̀, ó máa jẹ́ kó ṣẹ̀sìn. Ṣé o mọ̀ pé Kàrímọ́ sọ nǹkan kan? Ó ní mo lọ sí party Liam, right? Èmi mọ̀ pé I was one of the organizers of the party. Ṣé ẹ gbọ́?
Ṣé ń gbọ́? Ó lóun one of àwọn tó organize the party yẹn ni. Ẹjọ́ ṣówó ló múlẹ̀ ni, àbí rẹsì ló gbé lọ́bẹ̀, àbóhun ló ṣe cake tán fi ṣe party? Àgbá òfìfo tó ń dún fọrọpa fọrọpa. Abájọ náà, abájọ náà lára ẹ̀. Àti 2016 tó ti wà lórí internet, ó rí bá ti ṣe òrí òrọ́ náà gbégbà wọn kọ́tà ṣọ̀bù yẹn náà ni. Gbogbo ẹgbẹ́ ti advance, oyin ń ta, oyin ń ta, oyin ń ta pàrágà nu sachet ẹ. Abẹ́gbọ̀n, ọmọ méjì tó ní wọ́n bá wọn lọ school ni. Ọkọ ẹ̀ àjígìjàgà, wọ́n dá lókòwò ni. Olórí burúkú ẹ̀ náà, òun lẹ ṣe rí tó ń pín òbò kiri bí fèrè lórí íńtánẹ́ẹ̀tì. Abẹ́gbọ̀n, organizer mi ìròbó wà nǹkan bẹ̀ yẹn, kàkà kó wà nǹkan wọ́n ní ti pọ́ọ̀tù ló gbóúnjẹ lọ. Ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ ọmọ ẹ lọ, ọkọ lọ, ọkọ ẹ lọ, ọ̀rẹ́ ọkọ ẹ lọ, àwọn ọmọ àdúgbò wọn lọ. Ṣé mọ nǹkan tó ṣe kérò lọ́bẹ̀ yẹn so that wọ́n á lè rí oúnjẹ yẹn kó dáadáa. The only reason tó lórí búkú ṣe ń búya Mohbad, ṣé kí n sọ fún yín? Ṣé kí n sọ fún yín? Ìtorí Kàrímọ́ ó fi gbogbo oúnjẹ tó kó ń party yẹn, ó fi bu. Ó wá bọ́ta, ó ní kò sí bí Kàrímọ́ ṣe lè mọ̀ ipe ìyá Mohbad ló sọ fún Kàrímọ́. Ẹ̀ṣẹ̀ tí ìyá Mohbad ṣẹ̀ nìyẹn. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ bá mi béèrè lọ́wọ́ oníjẹkújẹ, gbogbo nǹkan tó fi jẹ́ kó fi ṣoríire láyé, ó ti fi jẹun. Ìtorí ẹ̀ ló ṣe fi material 3.5, 3 3/4 ló fi ránrọ àti bùbá ẹ̀rí tí gbogbo ẹ̀ há ní. Ìròyìn ò ṣẹ́kù lẹ́gbẹ̀ẹ́ rárá. Ìròyìn, mo dẹ̀ ṣọ́, mo lè bẹ́ẹ̀ táyé mi. Gbogbo nǹkan tó wọ̀ yẹn, wọ́n fún ni. Àtọ̀rọ̀gbadé ni wọ́n fún ni, wọ́n fún ni. Nǹkan tó ṣe ń búya Mohbad nìyẹn o. Ìtorí ìyá Mohbad sọ fún Kàrímọ́ pé ah, wíwá tó wá náà kò máa wá lásán. Ó kó oúnjẹ lọ tilétilé ni, wọ́n jẹ jẹ jẹ, wọ́n tún kó lọ, àjẹ àjẹyó, àtúndì lọlé. Nǹkan tí Kàrímọ́ ṣe, nǹkan tí ìyá Mohbad ṣe fún nìyẹn. Ara yẹn ta kò má pẹ́. Ìyá Mohbad go nice. CCTV ìyá Mohbad ó tún ju tiwa lọ. Àṣé ìyá Mohbad tó ń jó ayé iye ń jọ yẹn, ojú burúkú ló fi ń wò ẹ̀rọ pàrágẹ́ ìfòbò ṣeré polórí burúkú. Ìdajì ọ̀lù yẹn, wọ́n náwọn ọmọ àdúgbò ẹ̀, àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀, ọ̀rẹ́ ọkọ ẹ̀. Ẹjọ́, ṣé tòkú ìyá ẹ̀ là ń ṣe ni àbí tòkú ọkọ ẹ̀ là ń ṣe tó fi kó wọ́n náà ṣe bẹ́ẹ̀ di ọmọ ọmọ ọdún kan? Ṣé rí girl yìí, ó ní plan. Ṣé rántí ìgbà tó ń jà pé wọ́n fẹ́ ṣe birthday yẹn ní group wọn? Ṣé rántí ọ̀rẹ́ Daft yẹn sọ pé kọ́ má ṣe? Ó bàjà, ó bọ́ta, ó ṣe ṣòfọ́rẹ́ Daft, ó gbé ṣépè, ó ní wọ́n ṣe níṣe àṣọ lórí burúkú ẹ̀, àpò ẹ̀ ló ń jà fún. Eventually, ìyá Mohbad go nice. Ó ní ó kóúnjẹ kóúnjẹ, ó jẹ jẹjẹ. Ìyá Mohbad ó jẹ́ bí wọ̀bìà ni. Ṣé wọn parọ́ ọmọ ẹ̀ ni? Tí ìyá Mohbad bá parọ́ ọmọ ẹ̀, máa gbèjà ẹ̀. Justice for àfòkù ọmọ gbàǹbàtà. Tó yẹ pé ìyá Mohbad parọ́ ọmọ ẹ̀ ń sìn, máa sọ pé kájà fún ẹ. Ìyá Mohbad, nǹkan tó rí ló sọ. Ìyá Mohbad ò parọ́ ọmọ ẹ̀. Kí wá ló ń dùn ẹ̀ ń bẹ̀? Wọ́n lẹ́lẹ́fọ́ ò, ó ní ìró ó lẹ́fọ́, òun ò ṣe tàkìtàn. Olórí burúkú, atọrọgbadé, ó máa tọrọ gbẹ̀yìn ayé ẹ̀ ní. Kò dá nǹkan rere kan ṣe rí, kò fún yàn nǹkan rí. Bó lóun fẹ́ gbowó, bó lóun fẹ́ bá yín gbowó náà, account ẹ̀ ló máa fi sílẹ̀.
Kò ní antecedent tó dá lórí íńtánẹ́ẹ̀tì. Bẹ́gibẹ́gi, Chief Justice of bẹ́gibẹ́gi, olórí burúkú wa ló fẹ́ rubbish ìyá Mohbad. Dáná ogúnlẹ̀ kí n bẹ́ẹ̀ ya. Jẹ́ ká get it started. Tó bá jáde fún ìyá Mohbad, máa jáde fún ẹ. Olórí burúkú, ẹrọ bí kò lè yàn. Ẹ ti ṣí èrè. Ẹrọ bí kò ní rẹ́ni support ẹ. Ẹ ti ṣí èrè. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Now, nǹkan kan ṣẹlẹ̀ lénìí. Ìtòrí ẹ̀ gangan mo ṣe bọ́tà. Ń bẹ̀ fún fẹ́ràn nǹkan kan.
Wùnmí, èló ló ti fún ìyá ọkọ ẹ tó ti fún ìyá ọkọ ẹ látìgbà tọkọ ẹ ti kú? Because wèrè ara yín máa sọ pé Wùnmí ò ṣiṣẹ́. Wùnmí tó ní millions l'account.
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Mo sọ fún yín pé 10 million tó lórí burúkú water of Bethesda pastor yẹn tó ń tà, 10 million tó gbé fún wọn, ìjọ yẹn làṣànà gbà lọ́wọ́ ìyá Mohbad. Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́ kan tí Kàrímọ́ sọ? Kò fún ìyá yẹn lówó. Ẹ̀ ń fi ebi pa ìyá yẹn. The fact pé ẹ tún use ẹ̀, ẹ tún fi ebi pa. Ọlọ́run á fi ebi pa yín. Àṣànà, tó bá fi gbogbo ayé ìkọ́rọ̀ jọ, ò ní yó. Ṣẹgbọ́n kan tí Kàrímọ́ sọ sí? Ó ní pẹ̀lú millions tó wà ní account ẹ̀. Mo sọ fún yín pé owó powder tí Mohbad gbé sá lọ is because of òun náà ló instigate ọmọ yẹn. Ah, ẹ ní fi àgbákò lọ́bìnrin lórúkọ Jésù. Gbogbo ẹ̀ tẹ̀ ń wò mí, ẹ wo owó, ẹ gbàgbé owó tó wà nínú account yẹn sìn. Tútù fún yẹn fún ní 10 million. Senator sex shop àrí nǹkan tó fún, but envelope yẹn ga. Kò wá mọ owó tó dá sínú account fún ìgbà tó kọ́kọ́ sọ pé Mohbad kú. Kò má lè fún ìyá yẹn ní owó oúnjẹ. Ah, ìwọ ọmọ yóò bẹ̀rù Ọlọ́run. Báwo làwọn èèyàn ṣe ya ọ̀dájú báyìí? Kí ló dé táwọn èèyàn dájú báyìí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọkọ ẹ̀ tó kú, lẹ́yìn tọkọ ẹ̀ kú, níye tó ti wọnú account ẹ̀. Èló ló ti fún ìyá woman yẹn? Ẹ mélòó lóṣù ló ń bẹ̀ ìyá yẹn wò? You are not even talking to her again. You are not. Sometimes you will pick your call, you won't pick her call. Route tẹ́ ẹ̀ ń lọ yìí.
Kàrímọ́, má worry, èmi á pick call ẹ̀. Ní kó pè mí. Tó o bá pick call ẹ̀, ìyá Mohbad àti bàbá Mohbad ni Mohbad rán mi sí. A kàn fi ìyá Mohbad lẹ̀ kó ṣeré lọ ni. Wùnmí ò pick call ẹ̀, ní kó pè mí, èmi á pick call ẹ̀. Abiyamọ lèmi. Gbogbo èyí tí ìyá Mohbad ń ṣe yẹn, ó ń ṣe, she was under the influence of juju. Kàrímọ́, má bá wọn jà púpọ̀. Ìwọ ní kó pè mí, èmi á pick call ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Iṣẹ́ oṣù 11 yín, ẹ máa sọ́ di àgbéjù sígbó.
Àmín Jésù.
Màá fún wọn platform mi àti Ṣadé Blessing, ìyá Mohbad, wọ́n máa ṣáná sí loud yẹn gan. Èmi ìkà fúnra mi, ẹ èmi ìkà fúnra mi, wọ́n máa ṣáná sí loud yẹn pápápápápá. Wọ́n máa fún yín ní brown sugar. Máṣá Mohbad, ẹ sáré, ẹ sáré jìnnìjìnnì. Ṣọlórí burúkú ni yín ni. Ẹ má lọ wá o. Ṣe níbi tẹ́ ń lọ yẹn, ẹ tètè yá pé láyé kẹ́ padà.
Ṣé rí ibi tí mo ti ní problem pẹ̀lú Kàrímọ́ ni? Ibi tí mo ti ní problem pẹ̀lú ẹni, ó ní ẹ má lọ wá o, ó tí ì ní justice gbàṣẹ. Kò nídìí kó fún wọn ní warning, kò nídìí kó fún wọn ní warning. If Ìbùkún and Àdúrà na Ìyá Mohbad want to say their truth, Baba has a legal team. Jẹ́ kó sọ̀rọ̀ sórí phone, kó ṣe voice note.
Kẹ́yìn jù sẹ́ńtẹ́ fẹ́ jù sí. Gbogbo èyí tó ń sọ pé kọ́ má lọ wáyé, now they will go back and re-strategize. You don't need to warn them. Àdà fún yín. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí? Àìtó gbá fọ́là ń ṣe kinní kan. Ìgbà tó rà mí àti wòlíì yẹn ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò fi bribe mi. Ó gbé cake olórí burúkú kan, olóhùn ṣe birthday fún mi. Ó rán gbogbo àwọn ìyá tó mọ̀ ní London, wọ́n ń wá sílé mi, wọ́n wá ń bẹ̀ mí. Mo bẹ̀rẹ̀ sí ní da gbogbo ẹ̀ sílẹ̀ ni. Kàrímọ́, ṣó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la ni? Tán bá pa ìyá Mohbad lọ́la ńkọ́? Odindi ọ̀sẹ̀ 3 ìyá Mohbad ò fi sùn lé náà. Chọ́ọ̀chì nìyá yẹn ń sùn, chọ́ọ̀chì nìyá yẹn ń sùn. Gbogbo eléyìí tó ń fún wọn wọ́n ní ìwọ gan yìí ó yìí ó tí ì fẹ́ jẹ́ kí justice ṣẹlẹ̀. Ẹ́ indecision ṣèwọ́ gan. Ẹ má lọ wá. Why you giving them money? Tó bá fẹ́ gba justice fún Mohbad lóòótọ́, I need kó bá wa sọ̀rọ̀. Nobody need it. Ó lè sọ kẹfíṣẹ́ entertainment káwọn èèyàn analyse ẹ̀, but you know the right place to go. So gbogbo ẹ má lọ wá ẹ̀sìn, wọ́n wá padà lọ báyà yẹn, wọ́n á tún romance ẹ̀, wọ́n á tún dákẹ́. Ibi tẹ́mi ti ní problem pẹ̀lú ẹ̀ ni which tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Ó ti rí èèyàn tí gẹ́ òyìn jẹ́. Ìgbà tó tún máa bọ́ta, bàbá ló fi gùnkè, bàbá ló fi kọ́rọ̀ sọ. Tún wò ó sìn, ó ní máa ṣáná sí kámẹ́rà, àwọn ìbùkún máa wá sọ̀rọ̀, àwọn àdúrà máa wá sọ̀rọ̀. Ó ṣáná sí kámẹ́rà, ó ṣáná sí kámẹ́rà, wọ́n máa invite gbogbo wọn. Indecision ṣe Kàrímọ́, indecision ó ń ṣe gidi gan. Exactly, she's sitting on the fence. We don't need all this. We don't need it. Ó máa fún wọn ní platform ẹ. Wọ́n ti sọ fún ẹ, ẹni ọ̀rọ̀ tẹ́ bá sọ lórí internet kò hold anything. Wọ́n ní kò bá àwọn legal team sọ̀rọ̀. Onódìgbà tí blogger Dublin bá wà ń bẹ̀. Lọ́yà Òdùmọ̀sù ṣe sọ pé láyé blogger yóò kò lè síbẹ̀, àwọn làwọn máa wà ń bẹ̀, àwọn àti ẹnìkan làwọn máa sọ̀rọ̀, àti àwọn Wahab legal team àtàwọn àtiwọ́ ló máa sọ̀rọ̀. Why tó ṣe máa fún one condition? Àbí gbogbo yẹ get nǹkan tí mo sọ ni? She is not ready, she is not ready. Èwo ni ẹ má lọ wá o? Sórí gbogbo nǹkan tó ń ṣe gan, tó bá yá, Sister Comfort, thank you. Tó bá yá, gbogbo èyí tó ń ṣe gan, tó bá yá, sórí ó máa jẹ́ kó bá gbogbo nǹkan tẹ́ni mọ́ yín lọ́wọ́. Ṣe mọ́ wáyé? Wọ́n á sọ fún ẹ pé ìbínú. Sórí mo sọ fún yín, ẹ ní fracas credibility. Kálẹ̀ mi ní ẹni gbogbo tó ń ṣe fún, tó ń ṣò fún wọn pé tó bá wá bá ẹ, tó bá sọ̀rọ̀ kan, wàá jáde tán, wàláì òun ló máa lọ́mọ ẹlẹ́sẹ̀ tó bá dé court of law. Wọ́n á sọ fún ẹ pé ìbínú ló mú ẹ parọ́ mọ́ wọn, àfi kó ya ní evidence nǹkan tó ń sọ. Wọ́n máa sọ fún ẹ pé ìbínú ló mú ẹ parọ́ mọ́ wọn because ó ti exhibit ẹ̀ fún everybody. Ó ti sọ bó ṣe ṣẹ́ ẹ́, ó ti sọ bó ṣe dà ẹ́. Tí wo nǹkan tó sọ́nsìn, tó bá tẹ̀yẹ́ professor yẹn ni, wàá gbé sára, wàá máa ṣe bíi pé ìwọ ọmọ yìí tó máa fi parí iṣẹ́ mọ́ wọn lára, wọn ò ní mọ plan ẹ̀. Ṣùgbọ́n gbogbo èyí tó ń sọ, ẹ má lọ wá o, ó sọ fún wọn nìyẹn pé kó calm down. So àwọn náà sìn wọn á sún mẹ́yìn. Wàá tún sọ fún ìyá Mohbad pé ẹ má tí sọ̀rọ̀. No, we don't want that hide and seek game. We don't want it. Ta ló report comment yín? Ẹni tó bá report comment anybody tó ń wò mí, bó ṣe máa report yín fóṣù àtàjẹtẹ máa fòṣánlẹ̀ kú nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹn yín ṣá, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí? Because àtijọ́ ẹ̀ ń sìn ó ní kí bàbá pè ẹ́, ó máa ṣe kinní kan. Wọ́n ní committee bàbá kò sọ pé blogger kan gbọ́dọ̀ wà ń bẹ̀. Tí wo nǹkan tó ń sọ fún wọn sìn, sórí gbogbo eléyìí náà máa lo against ẹ. Kàrímọ́, tó bá ń wò mí, tó bá dẹ̀ yìí máa wò mí, wọ́n máa lo against ẹ. Please, má jẹ́ kí ìbínú, má jẹ́ kó take the better part of you. Even if tó bá àná ìyẹn tó bá fẹ́ sọ̀rọ̀, má máa show wọn pé ìtorí nǹkan tó ń ṣe yẹn ló ṣe fẹ́ sọ̀rọ̀. Ìwọ kan show pé o fẹ́ sọ̀rọ̀ yẹn innocently, o fẹ́ sọ̀rọ̀ yẹn ìtorí pé o fẹ́ justice lóòótọ́. So tán bá wá sí lóṣìṣẹ́ máa gbé bùkún àtàdúrà jáde. They don't do that, they don't. Àwọn people ti suffer tó. Èmi gan fún wọn platform. Ìwọ ni kọ́kọ́ ló ní platform. Ìyá Mohbad máa fún yín platform.
Àdúrà máa fún ẹ platform. Darosha máa fún ẹ platform. Ìbùkún máa fún yín platform. God bless you. Karimo is giving them tips to re-strategize. Wàláì, tó bá dé mi ni tí gbogbo nǹkan máa fi unravel, àní fún wọn lára, but òun ti ń fún wọn lára jù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ tètè yá padà. At this point, nothing dey happen. Kò sí, kò ségèlè níbi tá a dé yìí. Kò ségèlè.
Ẹ̀yẹ wò ó sìn, immediately tí Karimo dárúkọ Blessing àtàdúrà, ọmọ máa wá bọ́ ṣe máa attack àwọn yẹn sìn. Ọmọ bí Àṣànà ṣe máa ń ṣe nìyẹn, á lọ gbé àwọn ẹrú ikú tó lò tó pa Mohbad, á ní kọ́ lọ́ máa threaten àwọn people yẹn sìn. Ṣe pé kò ṣe dáadáa? Ṣe pé kò ṣe dáadáa? Tó bá tẹ̀yẹ pé ó máa ṣe, kò jẹ́ kó dárúkọ àwọn yẹn. Ó kàn máa jáde ńjọ́ náà ni wàá ṣe, wàá bẹ̀rẹ̀ show yẹn, wàá ṣáná sí kámẹ́rà, wàá ṣáná sí kámẹ́rà ni. Wo ibi show yẹn gangan làṣànà tí máa pè é, gbogbo wọn máa pè é ni ẹ bá wa pé o, ẹ má jẹ́ kó sọ̀rọ̀. Ṣùgbọ́n ti sọ̀rọ̀ sí, they will go and re-strategize. Why are you cautioning them? That shows you are saying ẹ má lọ wá o, ẹ má ṣe o. You are cautioning them and you truly want justice for Baba Mohbad. No, you shouldn't caution them. You shouldn't give, oh, kò jẹ́, you shouldn't have mercy for them, because nǹkan tá à ń sọ yìí, murder case ni, murder case ni. Mohbad spirit will haunt everybody that knows about it for the rest of their lives. Ìdá ò gbọ́n pa ẹni o, ìdá ò mọ̀ ń pa ẹni o, ẹ̀ǹdẹ̀ sún. Ẹ jẹ́ ká máa play lọ.
You guys should anytime soon. Ìyá Mohbad is going to come out. Sister Sade will come out. Blessing go ní gbẹ̀yìn. A máa fàájà fún yín gan. Ẹ tètè lọ sí ní ẹ̀dọ̀. Ẹ tètè lọ tọwọ́ ọmọ yín baṣọ. Wùmí, mo sọ fún ẹjọ́ kìíní àná, mo ní the only person tó máa fẹ́ ṣẹ̀ tó tí ò yẹ kó ṣẹ̀ láyé yìí ìyá Mohbad. How many times mo sọ fún ẹ pé má ṣe ìyá ọkọ ẹ? Thank you for the gift, ma.
No, ṣe sí ibi tí náà àwọn people ti ń bí mi ni. Ṣẹgbọ́n nǹkan tó sọ ń sìn? Ó lóun sọ fún mi pé the only person tó gbọ́dọ̀ ṣẹ̀ níyà Mohbad. So ká sọ pé Àṣànà yìí ń romance ìyá Mohbad, ìyá Mohbad ò ní sọ̀rọ̀. Ṣáwọn people yìí mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣá? Ẹ gbọ́ statement tó sọ ni. So ká sọ pé Àṣànà yìí ń romance ìyá Mohbad, abẹ́ gẹ̀ẹ́tẹ̀ ni, the only person tó gbọ́dọ̀ ṣẹ̀ níyà Mohbad. So ká sọ pé yìí fún ìyá Mohbad lówó, wọ́n yìí ń romance ẹ̀, kò ní sọ̀rọ̀. Sórí gbogbo yẹn tí ń jẹ́ kó wọ̀n pé promises tẹ́yìn àti Wùnmí jọ ní láàrin ara yín kò ṣẹlẹ̀, òun lẹ ṣe ń bára yín jà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Má try láti ṣẹ̀yọ ọkọ ẹ. Wọ́n dẹ̀ ń gbé ẹgún woman yẹn. Wọ́n ń gbé ẹgún woman yẹn. Ah, àánú béèrè tó bẹ́ẹ̀. Màá sì máa sọ, màá tún máa tún sọ, abiyamọ nìyá Mohbad. Kò fẹ́ kí tòun gbé ni. Kò fẹ́ kí tòun gbé. Ọmọ tó wá ń torí ẹ̀ tí ò fẹ́ kó gbé. Ìjọ́ wo ló ti rọ́mọ yẹn gan sójú? Ìjọ́ wo nìyá Mohbad ti rọ́mọ yẹn sójú?
Karimo, let me just analyze something for you now. Olabia ni abiyamọ níyà Mohbad, yeah? Mo ti sọ lẹ́ẹ̀kan pé 10 years, I know see mommy, it can happen to anybody. Fair enough. Oníyà Mohbad ò fẹ́ jẹ́ kí tòun gbé. Mo ti sọ statement yìí times without number. Liam ní kọ́kọ́ ni grandson ìyá Mohbad. Blessing ní grandson. Blessing, ìyá Mohbad ní grandchildren látọwọ́ Blessing. Why tó jẹ́ pé tààtà ló ń gbé mọ́ra?
Wùnmí tí ò dẹ̀ jẹ́ kí ìyá Mohbad rí tata mọ́, because ó mọ̀ yí pé tata ìyá Mohbad kọ́ ni grandmother ẹ̀. Kí táwọn èèyàn wà intelligent báyìí, ó dàbí ìgbà tó gbé placenta náà ni. Ẹni tó ní ọmọ ló gbé placenta. So tí Àṣànà bá avoid ọmọ yẹn kí ìyá Mohbad má rí, because bàbá ọmọ ò like ẹ̀. Ìyá bàbá ọmọ wà láyé, ẹlòmíì lẹ́ ń pè ní níyà bàbá ọmọ. Bàbá ọmọ ti sọ fún pé má gbé ọmọ mi lọ sọ́dọ̀ ìyá yẹn mọ́. Are you not getting something? That is why you supposed to spit everything out. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ placenta náà ni Mohbad rò bóun lòun lọ́mọ. Ó ní daddy mi àmú placenta bọ̀. Bàbá dúró almost half a day, bàbá ò rí placenta. Bàbá bá pè pé mò ń dúró, ṣẹ́yìn ń bọ̀ àbí kò yẹ yín? Mohbad bá dáhùn pé Àṣànà ti gbé placenta, òun ò mọbi tó gbé lọ, pé kí daddy má worry, àwọn ò gbé wá mọ́. Àníwájú Ọlọ́run àti ènìyàn, bàbá sọ pé àwọn ò ro placenta yẹn until ìjọ́ tí Àṣànà dé court tó sọ̀rọ̀ placenta yẹn. Ibẹ̀ ni iye bàbá yẹn ti sọ. Mo ti sọ fún yín pé owó ara wọn ló máa fi máa ṣera wọn. Abẹ́ẹ̀gẹ́ ti kọ́ tí Kàrímọ́ sọ́ọ̀sìn ni. Ó ní àtijọ́ wo ni Àṣànà ti gbé tààtà tààtà lọ kí ìyá Mohbad? Kò lè gbé lọ, Kàrímọ́, kò lè gbé lọ, because ìyá Mohbad ó ń ṣe grand, kò ń ṣe grandparent ẹ̀. Grandparent ẹ̀ gángan wà níbi tó wà. Ọkọ dẹ̀ ń bínú. Ṣe rántí pọ́n sọ pé bàtọ́ lọ ṣèkómọ náà, 5 minutes péré lọ́ fi jókòó síbẹ̀. After 5 minutes, wọ́n lé wọn bí ẹran ni pé kọ́ lọ jókòó sótẹ́ẹ̀l, kọ́ lọ jẹun, because inú ti ń bí bàbá ọmọ, ó dẹ̀ fẹ́ dábẹ̀rù. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Everything tí ìyá yẹn ṣe, ẹ máa ṣe. Bóyá tí olóògbé ò bá fọmọ sílẹ̀ sílé ayé, ṣóye yín, bóyá ìyá Mohbad ò bá máa take route tó take yẹn.
I beg your pardon. Ṣó ti rí pé ẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń gẹ́ra yín lẹ́sẹ̀? Ọlábíyamọ nìyá Mohbad. Oní bóyá ká ní Mohbad ò fọmọ sílẹ̀ láyé, ìyá Mohbad ò bá má support Àṣànà. Irọ́ nìyẹn náà. Ìyá Mohbad gangan mọ̀ pé Mohbad kan ló lọ́mọ yẹn. Ìjẹkújẹ tí ìyá Mohbad fẹ́ jẹ ló fi lọ sí route yẹn. Gbogbo èyí tó fẹ́ wá máa Kàrímọ́ máa nù wá àmọ́ jẹ. Kàrímọ́ máa nù wá àmọ́ jẹ. Ìyá Mohbad, ọmọ yẹn jẹ́ ọmọ Mohbad o, kò jẹ́ ọmọ Mohbad o, ìyá Mohbad yìí máa take route yẹn because of what they promised her. Ok, ìyá Mohbad ó take route yẹn ìtorí pé ọmọ ẹ, ọmọ ọmọ ẹ lọmọ yẹn. Kí ló dé tó ṣe wá fẹ́ sọ̀rọ̀ ńsìn? No, ó yẹ ẹ jẹ́ ká dà bẹ́ẹ̀ yẹn. Kí ló dé tí ìyá Mohbad wá fẹ́ ṣe fẹ́ sọ̀rọ̀ ńsìn? Kí ló dé tó ṣe wá fẹ́ sọ̀rọ̀ ńsìn? Ṣó ti mọ̀ pé òun kọ́ lòun lọmọ yẹn ni? Are you getting it, gbogbo yín? Ṣẹ́rí, ẹ jẹ́ kí sáré block òyìnbó yìí. Ó lọ gbé nǹkan kan sí, ó ní look, ó ní kán wo nude video wọn, káwọn èèyàn má lọ click ẹ̀, kó má lọ jẹ́ link tó máa gba page wọn. Ẹ get kan tí mò ń sọ ni. Onítorí ọmọ tó wà lọ́wọ́ ẹ Àṣànà níyà Mohbad ò ṣe fẹ́ go route yẹn. Kí ló yẹ tó ṣe fẹ́ go route yẹn sì? Because ọmọ ọwọ́ Àṣànà yẹn ò ń ṣe ọmọ ọwọ́ Mohbad. Kọ́ mú bọ̀ sí mi létí báyìí, kọ́ fi ọ̀bẹ sí mi lọ́rùn, ọmọ yẹn ò ń ṣe ọmọ Mohbad. Ìwọ náà dẹ̀ mọ̀ pé ọmọ yẹn ò ń ṣe ọmọ Mohbad, ìwọ náà mọ̀. So why are you bringing it up? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ̀yin abiyamọ ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Mi ì sọ àwọn Gen Z tí ò ń ṣàbíamọ o, torí nǹkan tí mò ń sọ yìí kò ní wọ àwọn létí. Tó bá jẹ́ pé olóògbé ò fọmọ sílé ayé lọ, Bóyá ìyá Mohbad ò bá máa take side tó take yẹn.
Olóògbé ò lọ́mọ láyé. Irọ́ ló pa, irọ́ ló pa, because ìyá Mohbad gọ́gọ́ sọ nínú interview ẹ̀, ó ní Mohbad ti dispute ọmọ yẹn nígbà tán bí wọ́n ní kán lọ ṣe DNA. Ìyá Mohbad sọta gbọ́. Ìwọ iná ló sọ pé irọ́ ni ìyá Mohbad pa fún Punch Tó gbé Punch ṣe pé ǹjọ́ yẹn, ìyá Mohbad sọ, ó ní ọ̀rọ̀ DNA ti wálẹ̀, ó ní bọ́n ṣe bí ọmọ yẹn. Ìyá Mohbad náà dẹ̀ gọ́gọ́ sọ, ó ní anytime tí bá ti lọ sí ilé ọmọ mi, ó ní mo máa ń rí ọkùnrin àjòjì kan lórí bẹ́ẹ̀dì pẹ̀lú àṣànà. Ó ní mo hate bọ̀bọ̀ yẹn ìtorí pé mo máa ń rí lórí matrimonial bed ọmọ mi pẹ̀lú àṣànà. So kí ló wá ń sọ? Fi gbogbo owó ẹ̀ búra pé ọmọ Mohbad lọmọ yẹn. Spare me that. Ṣẹ́rí kò tí ì lọ́rọ̀ sọ́sẹ̀, ó yìí ń bu àbúrò ẹ̀, because tó o bá bu àbúrò ẹ̀ ni ò ní sọ pé tó bá tún wá fún ẹ, wàá ṣẹ̀ṣẹ̀ gbá àwọn ìbùkún wá. Ó tí ready. Àwọn òde sọ pé kó wá sọ̀rọ̀ fún wa. When they are ready, they should go to the proper place. Ah, gbogbo yẹn rántí nǹkan ta èmi gangan, kí ni mo sọ tán lórí ìyá Mohbad? Mo ní ìyá Mohbad, peanut ló ń fún ẹ. Kúrò ń bẹ, sọ nǹkan tó mọ̀. Ebi ò tún pa ẹ́ mọ́, ìyà ò tún jẹ́ mọ́. Nǹkan tí Mohbad gò ṣe fún ẹ, à á ṣe fún ẹ. Àbí kò ń ṣe àwọn true justice ni? Gbogbo yẹn ẹ̀ ń fọwọ́ bò ọwọ́ èdè àìyedè tá à ń gbàdúrà kọ́lọ́n bá wa dáná sun gbogbo yín bí tẹ́ ti ń dáná ọ̀rọ̀, kọ́lọ́n tú yín ká kí mọ̀ yín má jọ àdúrà wa gbà. Ẹ wá tún sọ pé ẹ ìtorí ọmọ kan nìyá Mohbad ṣe take out. No, don't give excuse for what she did. She did it because of the promises they gave her. Ẹni tó ti lọ látijọ́ yìí, ṣé ẹni tó ti lọ tẹ lọ mú padà wá, ṣó ń ro ti ọmọ, ṣó ń ro ti ọmọ tí Mohbad bí? Ó ti lọ náà. But just because Wunmi fẹ́ use ẹ̀, ó fẹ́ fi gba Mohbad lọ́wọ́ bàbá ẹ̀, ó lọ mú padà wá. So what are we talking about? Ìyá tó ti lọ láti 15 years. Kàrímọ́ máa nù wá mọ́ jẹ́ o. Ń gbọ́, jẹ́ kí n charge fóònù. Ṣé nǹkan tí mo sọ yẹn ń bọ̀? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ dúkì wà bá má máa lọ sódò Ògùn pa kó ń bá mi kí ìyá Lámọ̀kẹ́ tó bá gbẹ̀yìn lé wọn kọjá. Àbólórí burúkú ni ẹ, Ọlájùmọ̀kẹ́, máa lo odò Ògùn pa kó má fìdí yọkọ ẹ torí owó ò wọlé fún, torí kò lówó lọ́wọ́. Olórí burúkú, tí n bá ń sọ pé Wùnmí lówó lọ́wọ́, mi mọ̀ nǹkan tí mò ń sọ.
Àwọn ohun tí ẹ ó ní lọ́wọ́, ó tiẹ̀ ibi tó kówó sí.
Gan kéde pé bí ń pa wọ́n ni. Ìjọ kó díjọ́ sọ pé mọ́mì, màá ní kó gbé gàrí wá fún yín, mọ́mì má.
Ó fìyà jẹ àwọn people yẹn gan.
Tọkọ ẹ̀ ti kú. Ìjọ kó díjọ́ sọ pé mọ́mì, màá ní kó wá já rice lẹ̀ fún yín.
Ok, ẹ̀yin tẹ́ wà ní ọkọ tẹ́ marry, ẹ jọ, kí ni definition pé ẹ nífẹ̀ẹ́ ọkọ yín? Ọkọ tó dẹ̀ sọ pé ó nífẹ̀ẹ́ yẹn, ó wá kú, ìfẹ́ yẹn ó jẹ́ kó transfer ẹ̀ sọ́dọ̀ àwọn ẹbí ẹ̀ ni. Am I communicating? Tó bá yẹ pé ó nífẹ̀ẹ́ ọkọ yẹn lóòótọ́, àbẹ́ ẹ̀gbọ́n mi ṣá, ìfẹ́ tó ní sí, kí lẹ rò bí pé mo ṣe ń sọ̀rọ̀ ya Mohbad? Ìfẹ́ tí mo ní sí bàbá, òun ni mò ń transfer sí gbogbo àwọn family ẹ̀ ń sìn. Kò yẹ yín? Kò ń ṣèfẹ́ lọ́kọ-láya o. Ìfẹ́ tí mo kàn wó pé, ah, bàbá yìí, Ọlọ́run kọ̀ wọ́n mi sí ni bàbá yìí, mo dẹ̀ wá like bàbá yìí pé oníwà tútù ni bàbá yìí, òun parọ́ ọ̀rọ̀ kan tó ti sọ látijọ́ ìlà yìí ń sọ. This lady will come out, a máa sọ pé husband of my youth, husband of my youth. Ṣẹgbọ́n kan tí Kàrímọ́ sọ? Àtìgbà tí husband of your youth ti kú, ìjọ gàrí, ìjọ rice, ò tiẹ̀ ní kó gbé lọ fún ya yẹn. Èló ló máa cost ẹ? Ó pì ẹ́ láti fún bloggers lówó láti cover ìdí ẹ tó wà ń ta tí ò ṣe é bò. Ṣùgbọ́n ìyá tó dúró fún ẹ níjọ́ táyé fẹ́ kó bá ẹ, ó bá búrò ẹ̀ gan jà lórí ọ̀rọ̀ ẹ. Ìyá Mohbad bá Fọláṣadé dà nítorí tiẹ̀. Ó wá ń fi ebi pàyà yẹn, ó ò lọ wò yá yẹn. Ìjọ tó fẹ́ lọ jí fóònù níbẹ̀, ìjọ yẹn ló ṣẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ yá yẹn. Àdàbí abíẹ́, àdàbí abíẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé yẹn pọ̀ jù? Àbí mo ní kó máa bọ́ wọn 24/7? Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin abẹ́ àgbáyé. Like I said, tí ò bá ń ṣe pé olóògbé fi ọmọ lẹ̀ sáyé lọ, woman yẹn lè má take side tó lè take yẹn, probably because ọmọ yẹn lóòótọ́ wọn náwọn ọmọ mi kódà.
Ọmọ ti ń ní ọmọ ọmọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ, ẹ̀yin lọ̀rọ̀ yìí máa yé. Kí ti olóògbé máa gbé ìyá yẹn ṣe wo tọmọ yẹn.
Olóògbé kọ́ ló lọ ọmọ, má sọ bẹ́ẹ̀.
Point, bàbá.
Má sọ bẹ́ẹ̀.
Ọmọ tẹ̀ ń torí ẹ̀ ṣe gan, ìjọ́ ò lẹ ti rọ́mọ yẹn sójú gbẹ̀yìn? Ìjọ́ ò láti jẹ́ kẹ́ rọ́mọ yẹn gbẹ̀yìn? Tó bá jẹ́ pé nǹkan tẹ̀ máa bá yín sọ lélẹ̀, tó bá jẹ́ pé olóògbé ló ní ọmọ yẹn, òun àtọ olóògbé ló di ọmọ yẹn, 20 ọdún, 30 ọdún lẹ́yìn, ọmọ yẹn á wá yín wá, á ṣe fún yín jẹ láṣẹ Èdùmàrè.
Ok, Kàrímọ́ ti settle ọ̀rọ̀ tá à ń sọ. Ó ní tó bá jẹ́ pé òun náà mọ̀, ó mọ̀ pé lóògbé kọ́ ló lọ́mọ. Ó ní tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ ọwọ́ yẹn, of course ó guarantee dẹ̀. Má gbàgbé pé ó ní bó jẹ́ 20 ọdún, ọmọ yẹn á wá ìyá Mohbad lọ, á ṣe fún un. But unfortunately, kò ń ṣe Mohbad ló lọ́mọ. Ẹ jẹ́ ká sọ nǹkan míì.
Tó bá jẹ́ pé olóògbé ló dáṣẹ ọmọ yẹn, òun ló ní ọmọ yẹn, nǹkan tí bàbá ẹ̀ ò ṣe fún yín, ọmọ yẹn á ṣe fún yín níbikíbi tó bá wà lórílẹ̀ ilẹ̀ alàyè, á ṣe fún yín. Ẹ ti gbìyànjú o, ẹ ti ṣètò àwíkáwí. Olórí burúkú kan, ọpọlọ etí odò jẹun kó kú mistress, ó lóun máa jáde fún yín, òun máa fàájà fún yín. Wo sórí tí wọ́n bá ṣe ń jáde tán báyìí, ẹ àtẹ̀mí àti ìyá Mohbad àti Fọláṣadé àti Blessing, àwa ṣáná sí láòdù yẹn, àní gbẹ́ anybody gòkè, gbogbo wa la máa wà lórí bíbá yìí, à á fàájà fún yín, ẹ lẹ́ẹ̀bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀.
Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ṣorí pàwọn tá a máa jáde fún ẹ pọ̀ jáde tó bá bí ẹ dá, tó bá jẹ́ pé ìyá ẹ ló bí ẹ, Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, mo dí ẹ kó jáde. Tó o bá jáde, ò ní kúre. Tó o bá jáde, ò ní ṣoríire. Ẹlẹ́dẹ̀ Ọlábànjí, ṣọwọ́ pé mi náà dẹ̀ tí ìgbélé mi tí ìgbélé kí n tó sọ pé tó bá jáde fún ìyá yẹn, máa jáde fún ẹ. Jáde. Ṣọwọ́ pé o ti ń ṣe fún àpàpà sáwọn followers ẹ. Tó bá bí ìyá ẹ dá, jáde, jáde, jáde. Ẹ jẹ́ ká máa play ẹ lọ.
À ń retí kẹ jáde fún ìyá Mohbad o. Ẹ gbé láyà sílẹ̀, ẹ dárúkọ èmi, èmi ni kẹ dárúkọ. The moment tẹ bá ti ń dárúkọ ìyá Mohbad, tẹ́ ń drag ìyá Mohbad, wọ́n ń gbáradì fún yín. Ẹ lè béèrè tó bẹ́ẹ̀, orí bíbá yìí láti máa jáde kó lè go viral. Èmi, ìyá Mohbad, Fọláṣadé, Blessing, a máa wá fàájà fún gbogbo yín. Àní gbẹ́ anybody gòkè. Ẹ lè béèrè tó bẹ́ẹ̀, ẹ jẹ́ pera yín wọlé, kẹ́ ẹ pera yín wọlé. You can come for me.
Now, ibi tí mo ti ní problem pẹ̀lú Karimo again ni kọ́ pera wọn wọlé. So tó bá pera wọn wọlé, you will not come and say your truth. Ibi tí mi ti ní problem pẹ̀lú ẹ̀ ni, ṣé kan tí mo sọ yẹn yín? I am not telling you or asking you to tell us the truth, but you know the proper place to go, but you insisted pé o kọ́ má fún bàbá nọ́mbà ẹ̀, o ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀. Ibi tí mi ti ní problem pẹ̀lú ẹ̀ ni why tó fi fún wọn condition láti sọ òótọ́ ẹ̀. Ṣé gbogbo yín get mi ṣá? Why tó ṣe fún wọn condition? If you are really ready to talk, ó ṣó ipò yìí ń protect àwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n nìkan ló yé, kò yé àwa. So if you are talking like this, I don't get it, because bébí ṣe wáyé sìn tí bá máa sọ̀rọ̀ máa fàájà tán ni. Why tó ṣe ń fún wọn condition? Ṣó dìgbà tó bá pa ìyá Mohbad, àbí kò ń ṣe the same ìyá Mohbad? Ẹ rí nǹkan tó ṣe fún ìyá yẹn ni níbi tó ń cover ìyá yẹn dé, tó ń fẹ́ yẹ kó súnmọ́ ẹnì kankan, tó ń fẹ́ kó gbìn síta. Wọ́n ní ìyá yẹn sick. Abẹ́ ẹ̀gbọ́n mi, ìyá Mohbad sick, ó sick rẹpẹtẹ. Ẹ mọ̀ nǹkan táwọn olórí burúkú olùlẹ̀ nation ṣe. Wọ́n wá wá sórí TikTok, wọ́n sọ pé àwọn nídìí doctor, ìpè ta ni doctor tó lè bá wọn treat ìyá Mohbad. Ìgbà tí doctor máa jáde, ó wá jẹ́ doctor, veteran doctor, doctor tó ń fún àwọn ajá lábẹ́rẹ́. Wọ́n ṣáà discover pé veteran doctor ni, ó dẹ̀ ti gbowó lọ́wọ́ wọn, wọn ò wá lò ó.
Why tí Àṣànà ò jẹ́ kí woman yẹn lọ sí hospital? Ṣé wọ́n tún fẹ́ pa ìyá yẹn bó ṣe pa ọmọ ẹ̀ ni? Ṣé ìyá Mohbad tún bẹ̀rù hospital ni tí ìyá Mohbad fi wá sick, tó yẹ pé orí TikTok lọ́wọ́ tó sọ pé wọ́n ní di doctor tó máa treat ìyá Mohbad? Ẹ gbà mí, ẹ wá lọ, doctor yẹn wá gbowó lọ́wọ́ wọn. Bó ṣe wá rí i pé veterinary doctor ni, ọ̀ wá lò mọ́. Ìyá yìí lè rìn lọ síta. Hospital wà ní Sango, kò síbi tó hospital ò sí. Ẹ ṣáà ń họ́ọ̀dì ìyá yìí, ẹ ń fún ìyá yẹn. Ìyá yẹn, èmi ló sọ pé mo fún òun gbẹ́ngbà yẹn, Àṣànà ló fún gbẹ̀. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Àṣànà ló fún gbẹ̀. Èèyàn sick, èèyàn sick, ẹ wá polówó lórí TikTok. Ṣé ẹ máa sọ pé ìyá Mohbad náà ń bẹ̀rù? Àbí kò yẹ yín? Ṣé ẹ máa sọ pé ìyá Mohbad náà ó ń bẹ̀rù hospital ni?
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí àmọ́ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.